Omi ìpè tá a bá ní ká wo kíní ọ̀gá bó ṣe lọ, inú aláàárọ̀ la máa kẹ́yìn kún.
Lẹ́ máa kà á tó àwa ní Trump.
Ẹ ṣe kú gbé ẹgbẹ̀yún Trump kẹ́ kúkú gbé kíní ṣe ti ká lè mọ̀ pé Trump nìyí lóòótọ́.
Àwa ní Trump.
Ẹ̀yin làbúrò Trump.
No, ah, ẹbí ni wá.
Ẹbí Trump.
Ó dá kí ẹ̀ máa bolo rere tán, ẹbí ni wá.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló mú rántí. Ǹjẹ́ ẹ mọ̀ pé téèyàn bá sórí ibú, àwọn èèyàn ò ní mọ̀ yàn?
Ẹ má kà mọ́ mi o.
Ah, ṣe rí.
Ẹbí yín dẹ̀ ni o. Ah, ẹbí wa àmọ́ra wa.
Ẹbí tí a bá wò ó sì wá ṣé yẹn jọ ẹ sọ́jọ́ wa.
Ṣéjú wa.
Ẹ wọ ẹyin ju ẹ̀kẹ́ wo ti wà ní.
Bó tó bá jó lóríire ọmọ ìlú kan náà ni wá.
Ṣe rí, bàbá kan máa ń sọ̀rọ̀ kan, ó ní ṣe orí tí yóò bá gbà ó, àfikún ló lọ. Ọlọ́mọ ṣe wá lérò ẹ̀yìn.
Àmì o, àmì.
Ṣeré ẹ ń bá jẹ́ èrò ẹ̀yìn.
Àmì o.
Ah, wàláì tàláì, family ẹ máa deny ẹ. Àbúrò mi ni, mi ò lè fi ṣeré. Ẹ̀gbọ́n mi ni, mi ò lè fi ṣeré.
Bẹ́ẹ̀ni.
Ẹni yẹn wà òkè ni o.
Ebi Ṣínà gan fi kọrin, Ṣínà Peter, tó bá lówó lọ́wọ́ àyà bẹ́ẹ̀ náà. Ó wá sọ pé tó bá sáfẹ́rẹ́ díẹ̀.
Díẹ̀ ni, kò ń ṣe púpọ̀ gan ló ń sọ o.
Kì í ṣe Bẹ́ẹ̀ni, ó ní, "I'm sorry for you." Ìgbà ìwà mọ̀ báyìí ṣe jẹ́.
Wàá ṣẹ̀ wàá mọ̀ pé
Ó ní àwọn ẹbí ẹ máa deny ẹ.
Ah, wọ́n ní ṣé ẹ mọ máa yẹn rí, máa yẹn somehow.
Sọ́wọ́.
Ọmọ lọmọ ìyá yín lò nígbà tí ọ̀fẹ́ sórí ibú.
Ilé ayé dẹ̀ ni.
Wọ́n wá rò pé wọ́n wá lọ jíṣẹ́ fún ọ̀gbẹ́ni tí bínú sẹ́ẹ̀lì tó wà, àǹtí ẹ̀ làwọn ọmọ o.
Gbàlájú ṣé tẹ́ wá ń tà láti
Ìyá Arúkà.
Ṣé kò rí mọ níwọ̀n ní nǹkan tẹ́ ń tà láti sọ báyìí?
Torí yẹn tiẹ̀ mọ níwọ̀n kọ́ à ní torí pé wọ́n fi bí sùn ni ká mọ̀ sóore mọ́, ká mọ̀ sóore lọ bọ́ yìí tá à ń sọ ni pé n tó fi mọ̀ sóore yẹn, àfi kó mọ̀ wà lọ́wọ́ ẹ̀.
Kó mọ̀ tán lọ́wọ́ èèyàn.
Á kó mọ̀ tán ni o. La fi máa ń sọ fáwọn tó bá jẹ́ pé wọ́n máa ń nànà àpà. Téèyàn bá ń bẹ l'Amẹ́ríkà, àbò onítọ̀hún wà ní Canada tàbí anywhere ní gbogbo àgbáyé, kò sí iye tó lè mọ̀ rí Tó bá nànà àpà, wọ́n máa wá padà máa fi ọdún tó wà l'Amẹ́ríkà, wọ́n á máa fi bù ní.
rí.
Ẹ̀yin ò ṣàkíyèsí àwọn fans wa ń bí báyìí?
Bẹ́ẹ̀ni.
Mo sọ kinní kan jọ kan, mo ní nínú gbogbo ẹni tó bá jẹ́ ṣoore ṣoore, aráàlú èbó tó bá ń ṣoore, ó yẹ kẹ́ ẹ kí.
ṣoore Kàkì kò sẹ́.
Ẹ wo AC yìí, Ẹ rí i pé tó bá pọ̀ jù, A máa ń bọ́ ta fún ni.
AC. A máa ń ya dànù fún ẹ. A gbọ́dọ̀ pàtó rìnrìn iṣẹ́.
Kẹ́ ẹ wá wo ọ̀dọ́ tí wọ́n tó jẹ́ pé bí wẹ́dà ṣe rí nìyẹn.
Kò sí pé à ń pa èsì, kò sí pé à ń tàn.
Ṣéyìn àwa pa ojú sánmọ̀ ni. La fi máa ń sọ pé lọ́dọ̀ wọn yẹn, irun mú lowó. Bó ṣe wá jẹ́ irun mú yẹn, àwọn wá ń fàtú.
Àwọn ń fàtú.
Torí irun mú yìí ò ṣe é fàtú.
Àwọn ń fàtú.
Ẹnu kìnìún lowó wà.
Bọ́dẹ̀ ṣe ń fàtú, òun kan wọn lára.
Ó ń kan wọn lára.
Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fàtú látàrí pé wọ́n fẹ́ múnú àwọn kan dùn.
Nítorí pé èèyàn dáadáa ni wọ́n. Mo fi máa ń sọ pé ìwọ tó bá ní ẹnikẹ́ni nílùú èbó tó bá ń ṣoore fún ẹ, bó oore yẹn ṣe rí kó kéré tó, ẹ dúpẹ́ o. Dúpẹ́ o, nítorí pé ẹ̀yin lè máa rò pé ṣe bí ìlú èbó, ṣe bí dọ́là làwọn ń kó. Ẹ̀ẹ̀kan tó rí dọ́là yẹn kó ń kó, dọ́là yẹn ò ní fò wá bá wọn lé o.
Wọ́n á lọ ṣiṣẹ́ ní ají lọ ṣiṣẹ́ ni o.
Ọjọ́ kan mo sọ̀rọ̀ kan, mo ní kódà gan kan sọ pé kán má ṣiṣẹ́, kankan lọ́ máa sa owó nínú òtútù, ìyẹn gan ju ṣe lọ.
Iṣẹ́ lọ.
Ká tó wá ní inú òtútù ni wọ́n máa gbà lọ síbi iṣẹ́.
Ibẹ̀ ni wọ́n á tún inú òtútù, wọ́n á tún ṣiṣẹ́.
Wọ́n á tún gbà. Mo tiẹ̀ gbọ́ pé wọ́n ní snow, tí snow bá yarí ńgbà míì, wọ́n ní máa yọ mọ́tò títí báyìí. Mo ti ráwọn ètí ń yọ̀ jẹ́ ń fìdí jálẹ̀ nínú snow. Aráàlú èbó wọ́n ń try o.
Ọkọ̀ ṣẹ́.
Níta fẹ́ fàyọ ni pé bí èèyàn bá wá járàlú èbó, kò sí iye tó lè máa rí tí ó bá jẹ́ ní tó ń nànà àpà.
Gbà.
Wọ́n padà mọ́ sọ pé, "Ah, bí ẹ̀gbọ́n yẹn ṣe wá lo 20 years lamẹ́ríkà tó."
Ọ̀wá rí kankan mú wálé.
Wọ́n wá rí nǹkan wọn. Àfi kó dáa fún yẹn o. Ṣùgbọ́n dídá tá à ń sọ, dandan kọ́ ni ká lówó tó pọ̀.
Kó pọ̀.
Èèyàn lè jẹun tó, ǹjẹ́ ẹ mọ tó fọ́ ni, èèyàn lè mọ ṣiṣẹ́ kọjá pé lóṣù 100,000 péré náà ló ń rí. Òun lá wá gbé plan ẹ̀ sórí 100,000. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó bá ní ìtẹ́lọ́rùn tó gbé plan ẹ̀ sórí 100,000, á wá ṣe dédé ẹni tó ń rí 1 million.
Bẹ́ẹ̀ni.
Òun 1 million míì gan, ọkàn ilé mọ́ balẹ̀ bíi tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí òun ò ní ronú n tó kọjá plan yẹn.
Toró ní wọ́n oní 100,000 kò yàwó lórí mobile money.
Ṣé bó ti mọ̀ ṣé bó ti mọ̀ ló fi ṣe.
Ìmùlẹ̀ àtọ́yà sí Tó bá ń yàwọn èèyàn lówó lórí online, kò ní débẹ̀.
Kò ní débẹ̀.
Tó bá ní wáì tí ẹ lọ yáwó alẹ́, kò sí tó ń fẹ́ fi san.
Ṣé bó ti mọ̀ ni.
Ẹ jẹ́ kí n bá ti gba 100 yẹn, ara bíi kùdí èlò kan, ara gàrí, ráìsì níwọ̀nba, àtàwọn pọ̀n 10 nǹkan kan.
Ara gàrí, ara pọ̀nmọ́, Bẹ́ẹ̀ ni, àwa sí la lásìkò.
Ṣéńjì tó bá
Ó tán.
Ṣéńjì tó bá kù, ìyá yìí ó kù 45, ẹ̀yẹ gba 20, ẹ̀jẹ̀ mi náà lélẹ̀ máa pọ̀, ọkàn onítọ̀hún àwa balẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ mi náà Abalẹ̀ jó ní ₦1 million lọ.
Jó ní 1 million tó rò pé one ó ti lọ yá cooperative, mọ́tò tó ń lò every month yóò máa san 300,000 nínú 1 million Minus 300 kankan ti dúró tí ọmọ fáwọn kan, bóyá ọdún 3 ní ìfẹsẹ̀wò yẹn, ìyẹn dúró bẹ́ẹ̀.
Nínú bẹ́ẹ̀.
Then ó tún ní Àti ìkàlẹ̀ tó sọ yẹn, ẹ rí i pé ó ga ilé tó dẹ̀ rent rèé, ó fẹ́ ṣò pé àwa náà ń lo mọ́tò, wọn gbọ́dọ̀ nípa àgbélé gidi, owó ilé náà tó lọ sókè.
Maintenance ọkọ̀ náà ń kọ́.
A wá rí i pé 100,000 yẹn, orí ọ̀kadà ni ó wà láàárọ̀, tí bá lọ bí iṣẹ́, ó ti lọ, ó ti padà.
Láti mọ ògì àtọ́lẹ̀ rẹ̀ láàárọ̀, ọkàn balẹ̀.
Ìyá arúkà, ẹ̀wà ni ẹ bá ń sè láàárọ̀ yìí.
Ẹ̀wà lẹ dárúkọ.
Ah, ẹbí tọ̀sí lẹ́yìn jẹ́.
Ẹ tọ́sí mo máa ń jẹ́
Ẹ Monday ló ní. Ẹ̀yin aráàlú èbó, akíyìn o.
Àkí wọn.
Akíyìn, akíyìn. Kò ń ṣe pé àkí àwa tá a wà láfíríkà náà o, bọ̀ṣẹ́ ráwọn tó wà lọ́hùn yẹn, a gbọ́dọ̀
Ìkí yẹn gbọ́dọ̀ yàtọ̀.
Torí aráàlú èbó tó bá láwọn, èmi èbú o, àjùmọ̀bí ò kan tànú.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni Ọlọ́run bá rán sí
rán sí yàn ní.
Ẹlòmíì wà tó jẹ́ pé ẹ mọ̀ rí, òun ló dẹ̀ ń ṣèṣe ọmọ ìyá fún yín. Ẹ̀yin ò ẹ̀ mọ́ra rí o, ó dẹ̀ ń ṣèṣe ọmọ ìyá.
Bẹ́ẹ̀ ni.
Ibi tọ́rọ̀ àjùmọ̀bí ò kan tànú Ẹni Ọlọ́run bá rán sí ni.
Àánú wà nìyẹn.
Ó pẹ́ kíkiní yẹn tó yé mi. Ṣé láwọn ìgbà kan, ẹni tí ò bá ti lówó lọ́wọ́, tó bá ti ró lówó, á lè ẹ̀ burúkú ni máa yẹn. Àwa náà ti sọ̀rọ̀ ẹ̀ sáwọn kan rí.
Àwa náà ti sọ̀rọ̀ alájì. Orin Barrister ló jẹ́ mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Wàhálà ìtàlẹ̀. Nígbà kan táwa náà ní nǹkan kan, a máa sọ pé ah, máa yẹn èèyàn burúkú ni, ó ti láwọn jù. Ṣé ẹni tẹ́ ẹ bá ró lówó tí ò fún yín lówó, ẹ má bù rárá.
Ọlọ́run ọkọ ni.
Wàhálà, ṣé ẹni nǹkan tẹ́ kí máa gbé sọ́kàn ni pé Ọlọ́run ò rán sí yín. Orí ètò yìí la ti sọ̀tàn oníbàárà kan tó jókòó, tọkùnrin olówó kan páàkì, ó fún lówó tó pọ̀, ó tún wá fún ní káàdì ẹ̀. Ó ní anytime tó bá nídìí nǹkan, máa pè mí kó wá bá mi.
Ọlọ́run ló ràn.
Ibi tó ti wá hàn gbangba pọ́lọ̀ ló ràn wá ni pé ó ń bára wá fún lésì pé Ọlọ́run má jẹ́ ń pè yín, tẹ́ ẹ bá tó fẹ́ fún mi ní nǹkan, ìbílẹ̀ wà bá mi. Máa yẹn wá rò pé àbọ̀kùnrin wa ní mẹ́ta ni, ṣé mi níwàá mọ́ bọ́ ń bí? Ó ní tẹ́ ẹ bá lóore tẹ́ ẹ sùn tọ́nà bá lọ́wọ́ lọ́wọ́ yín, ẹ̀ tó padà wá bá mi bí. Máa yẹn ló ń délé, òun dorí kodò pé àwọn èèyàn wà o, ọlẹ́wà bá òun níbí.
Tó bá jẹ́ pé bá kú tẹ́ fẹ́ ṣe.
tó oore mi bá kú Bí kìíní yẹn ṣe wá rí ilé ayé nìyẹn. Ẹni tó lọ́wọ́ bá ti rán sí yín, á máa pín owó fáwọn èèyàn, á wá máa fi tó bá ti kàn yín, ọkàn ẹ̀ lè fò.
Tàbí kẹ́ ẹ bí gan kó máa sọ pé
Mo ń bọ̀, máa rí ẹ. Tàbí kọjá pígbà tó fẹ́ kàn yín ní káàṣì ọwọ́ ẹ̀ tán.
Bẹ́ẹ̀.
Ó wá ní ẹ wá lọ́la, ọ̀la yẹn ó ti travel one way or the other. Tọ́lọ́wọ́ bá ti rán sí yín, ó parí ayé gbẹ̀gbẹ́ kí àwọn èèyàn kan lè mọ̀ pàtí dé.
A kí gbogbo ilé pátápátá pé A kú ọjọ́ mẹ́ta o.
Torí ìmísí tí ń wá tà.
Bẹ́ẹ̀ ni ìmísí tí wọn aláyè tí ń wàásù.
Ẹ ti fẹ́ mọ̀ tán sí wàásù, àti fẹ́ ṣe wàásù, àti àìsí ṣe wàásù.
Àṣìṣe wá sí wá àṣì wá sí. Akíwa lọ́kùnrin, akíwa lóbìnrin, akíwa pátápátá o. Akí ẹ̀yin bàbá wa, akí ẹ̀yin màmá wa, akí ẹ̀yin grandfather wa, akí gbogbo grandmother wa, àwa akí ẹ̀yin great grandmother wa, akí gbogbo olóyè pátápátá o. Akí wa pé a kú ọjọ́ ajé ètò ní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó tún ṣọ́ wa di ọ̀sẹ̀ yìí tá a tún bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Adúpẹ́ pé kò sọ ẹnìkankan wá dẹni òkú. Adúpẹ́ pé kò jẹ́ ká gbúròó láburú síra wa. Adúpẹ́ pé kò jẹ́ ká rogun káwọ́ lérí fẹsẹ̀ jẹ́. Adúpẹ́ pé kò jẹ́ kí arogun ẹ̀kún. Adúpẹ́ pé kò jẹ́ ká ṣí rédíò láàárọ̀ ká wá sọ ọ̀rọ̀ bànújẹ́ jáde. Adúpẹ́ o. Àwa fi apá bíi àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùgbọ́ wa pátápátá o.
Ìpè ẹkú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹkú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run ọba òkè kò ní pa náà fẹ́ àárín wa. A tún ti dé o lórí ètò yín, ètò wa, ètò current affairs. A tún ti bẹ̀rẹ̀ lónìí ọjọ́ ajé. Lágbára Ọlọ́run ọba òkè, ajé kò fi lé gbogbo wa ṣèbùgbé o. Ajé kárájé jẹun, kárájé mu, kárájé lògbà lọ́jọ́ tòní àti lọ́jọ́ gbogbo. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbájú, tí gbogbo ẹ mọ̀ sí Ayébọ̀bọ̀. Kí n tó dárúkọ mínísítà, ẹ̀rù títí ń bá mi.
Torí ọ̀rọ̀ àwọn ayé ta àṣà lè change orúkọ.
À ní ṣe ìjòkó. A tún ti dé o.
Ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé bí ó ṣe rí òun náà nìyẹn. Ẹ jẹ́ kí a fi ìpolówó iléeṣẹ́ OEA ká fi yẹn bẹ̀rẹ̀. Ìṣẹ́jú kan péré náà ni, ìṣẹ́jú kan péré òun náà ni. Tá a bá ti wá kúrò lórí ìpolówó yẹn tán, á wà tẹ̀wájú láti bẹ̀. Ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ OEA, a sọ fún yín pé àwọn nǹkan tí wọ́n ń ṣe òun náà ni àwọn oògùn tó ní í ṣe pẹ̀lú oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n ti modernize ẹ̀ lọ́nà tìgbàlódé, àwọn oògùn tó kó ṣiṣẹ́ fún oríṣiríṣi àìsàn tàbí àrùn. Ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ̀, ṣùgbọ́n kí ẹ má gbàgbé nípa spiritual soap kan tá à ń polówó fún yín láti lè ṣe wọn. Òun náà pè ní ọṣẹ túdè. Ọṣẹ túdè tó ń túnde sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ túdè tó ń túnde sílẹ̀ kúrò nínú ìṣòro. Spiritual soap tó lágbára gan ni. A dẹ̀ sọ fún yín pé ẹ̀ẹ̀kan lọ́dún òun náà máa ń produce ẹ̀. Tọdún yìí òun ni wọ́n ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi ó bá dẹ̀ ti tán sí, òun náà ni wọ́n máa ń dá dúró sí. Àwọn tó ti ń ra ọṣẹ túdè yẹn láti 2021, wọ́n sọ fún wa pé ọṣẹ yẹn ó dáa gan, ó dáa gan. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, a máa fún yín ní fóònù nọ́mbà wọn. A wà tẹ̀ wájú láti bẹ̀. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà ọ̀gá àgbà tó ń léṣe OEA nìyẹn. Tó ibi tá à ń lọ gangan lórí ètò ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Wọ́n ní ibi tá a wí ibẹ̀ ládé yìí.
Ládé yìí.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bó ṣe jẹ́ kò yé mi o. Ẹ̀yin tẹ́ bá ṣì wà lórí rédíò, wá fún yín níṣẹ́jú kan sí bóyá ẹ wà rédíò sí, ṣùgbọ́n àwa ò mọ̀ pé ẹ ti ń gbọ́ wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube kọ́ o, ẹ̀yin tẹ́ wà lórí rédíò tẹ́ tó jẹ́ pé bá a ṣe bẹ̀rẹ̀ ètò ẹ ti wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ẹ tètè bá forúkọ yín ránṣẹ́ o. Tó bá yẹ kó kọ yín ò tí ì sí bí, tí ò bá tí ì sí bí, ẹ bá fi ránṣẹ́. Ẹ ṣe gan-an ni. Tó wọ́n ní àwọn èèyàn kan bẹ tí wọ́n ń pe bàbá Mohbad tó ń fi àwọn nǹkan kan lọ, tó jẹ́ pé wọ́n dẹ̀ ń set trap fún láti mú un. But ìbéèrè tó wà ń bẹ̀ ni pé kí ni ẹ fẹ́ mú un fún? Wọ́n náà fẹ́ dọ́gbọ́n mú ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad. Mi fẹ́ dárúkọ, wọ́n ka àwọn èèyàn oríṣiríṣiríṣiríṣi sílẹ̀ báyìí. Bàbá Mohbad ṣe program kan, ibẹ̀ ni wọ́n ti mention àwọn èèyàn yẹn fúnra wọn. Wọ́n mention àwọn èèyàn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan.
Àwọn mention ẹ̀ fúnra wọn.
Wọ́n dá kan, kódà wọ́n sọ débi pé ìkan bẹ tó fẹ́ ó ní kan wá lọ kó táyà níbì kan, Ọlọ́run ló ní kan máa lọ kó táyà yẹn.
Pé wọ́n ní táyà ẹsẹ̀ mọ́tò àwọn ò dáa, pé ẹni tó wá wà lẹ́gbẹ̀ẹ́ àwọn lóníkan mọ́ ti lọ kó táyà náà. Wọ́n ní so kì í dẹ̀ ṣe nìyẹn nìkan, pé wọ́n pọ̀ tó jẹ́ pé oríṣiríṣi, bíi kẹ́lòmíì fi owó tí ò tó nǹkan kó fẹ́ fi dẹ wọ́n láti fi mú wọn, bíi kẹ́lòmíì lo nǹkan míì, pé gbogbo ète tí wọ́n dẹ̀ ń ṣe, òun náà ni ó jẹ́ pé gbogbo ọ̀nà láti jẹ́ pé kán mú wọn, òun náà ni kókó. But ìbéèrè ibẹ̀ ni pé ṣé a sì tún lè rí àwọn èèyàn tó jẹ́ pé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì tún máa wà ní ipò pé ẹ jẹ́ ká lọ mú ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad ká lè bá a lò against ẹ̀ lórí justice tó lóun wá? Ṣé ó yẹ ká tún lè rí èèyàn kan nínú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí?
Ẹ ṣeun, Alhaji.
Because ó jẹ́ nǹkan tó ń yani lẹ́nu. A kí mọ́mí wa, àǹtí Àjọkẹ́, àbí ká ní Mrs Àjọkẹ́ láti Amẹ́ríkà, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ kábà kí.
A kí àfitọ̀wọ̀tọ̀wọ̀ àfi kí mọ́mí wa, Mrs Àjọkẹ́ láti Amẹ́ríkà.
Amẹ́ríkà.
A kí wọn pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ mà, ẹ bá kí Trump.
Wọ́n jẹ́ kan lára àwọn tí ó wà ń lu ìbò tá à ń sọ ipe ó yẹ kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ Because wọ́n jẹ́ olólùfẹ́ wa lè ṣe rédíò yìí tó jẹ́ pé wọn kì í fi wá ṣeré.
lọ́wọ́ wọn. Ẹ ṣeun máa ń.
Amẹ́ríkà làwọn ẹ̀rí pàṣẹ sọ̀rọ̀ kan bọ̀ lẹ́ẹ̀kan pé àwọn aráàlú ìbò, èèyàn gbọ́dọ̀ máa appreciate wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mọ́mí wa Mrs Àjọkẹ́ láti Amẹ́ríkà, wọ́n jẹ́ kan bẹ̀, ojú òde ní tiwọn.
Àmín, àmín Ọlọ́run.
Ọlọ́run ti mọ èrò ọkàn oníkálukú, ṣùgbọ́n àwọn aráàlú ìbò yẹn, ó tọ́ kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ Mi rí kódà kéèyàn máa rí $1 million every day, kó wá máa fún yẹn ní ₦5,000 mẹ́, ẹni kó kéré gan.
lọ́wọ́ wọn. Ó kéré, ṣùgbọ́n.
Ṣùgbọ́n pé ó kàn ti èyọ nínú ẹ̀, ẹ gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ onítọ̀.
Bẹ́ẹ̀.
So ẹ máa bọ̀rọ̀ bọ̀. So ọ̀rọ̀ náà ó ta mí lára díẹ̀ gbà mo gbọ́.
Ìyìn tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ah, tẹ́mi jẹ̀ ni ẹ máa bá bọ̀, àṣẹ ẹ̀ tiẹ̀ tí wà bẹ́ẹ̀.
Ìyìn tí bẹ̀rẹ̀, ẹ má jẹ́ máa bá bọ̀, ẹ ní pé kí n wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi.
Ọ̀dọ̀ ẹ bẹ̀rẹ̀ kápẹ́tẹ́ kápẹ́tẹ́ bí àsọnù.
Tìbìtìrẹ la dálé ayé bá a ṣe orílẹ̀-èdè Nàìjíríà, báwọn kan ṣe wà ń bẹ̀ tí wọ́n ń gbàdúrà kó orílẹ̀-èdè Nàìjíríà dáa, bẹ́ẹ̀ làwọn kan náà wà tó jẹ́ pé wọ́n á gbàdúrà kó dáa.
Àdúrà tí wọ́n ní pé kó mọ̀ dáa.
Torí pé nínú kó mọ̀ dáa làwọn ti ń jẹ, làwọn ti ń mu. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ bàbá Mohbad rí. Ẹ má jà gbàgbé pé Alájí ọlọ́mọdé káyé mú wa.
Àmín, olórí àdúrà ni.
Wọ́n ti fẹ́ẹ́ fi gbogbo ọ̀nà láti fi mú bàbá Mohbad, nítorí pé ọ̀rọ̀ kan náà fẹ́ jẹ́ kó jáde lẹ́nu bàbá Mohbad tí ò tí ì jáde, tí ó dẹ̀ lè jáde.
Ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ kan ni pé àwọn ò ṣẹjọ́ mọ́, àwọn fẹ́ lọ sí ọmọ.
Ìyẹn máa wá sọ̀rọ̀ díẹ̀ láti jáde lẹ́nu bàbá Mohbad.
Ọ̀rọ̀ kan tó fẹ́ jẹ́ kó jáde nìyẹn pé àwọn ò wá justice mọ́ o. Àwọn ò ṣẹjọ́ mọ́.
Ọ̀dà mo ti surrender fún yín.
Ẹgbẹ́ mi mo lọ́mọ mi, ẹ jẹ́ ń lọ sí, mo ti gbà fọlọ́ ní tá fẹ́ jó jáde nìyẹn.
Ah, ìyẹn máa wá lè díẹ̀.
Látàrí tí ó bá ti jáde, wọ́n máa ń pè àṣírí sì gbọ́dọ̀ máa tú. So tẹ bá ní àwọn kan ti ń dìde láti wá gbogbo ọ̀nà láti fi mú bàbá Mohbad, yálà lọ́rọ̀ ẹnu ni o, nínú ìṣe wọn ni o, àbí láti fi nǹkan kan dẹ wọ́n. Nígbà tẹ gbọ́rọ̀ yìí jáde, tó bá jẹ́ pé bàbá Mohbad tí wọ́n ti fi àwọn kankan mú tẹ́lẹ̀ ni tọ́lọ́run ti wá yọ wọ́n bẹ́ẹ̀, lérò ó máa bà mí pé ha, Wọ́n á tún padà mú bàbá yìí.
Ọlọ́run má jẹ́ ká kó sọ́wọ́ o.
Ṣùgbọ́n gbogbo èrò wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ńgbà tí Mohbad ti kú, bàbá Mohbad ò fall into their victim rí. Nígbà tí ọ̀rọ̀ ọba Elégùṣì ṣẹlẹ̀, nígbà tí àwọn olóyè wọn lọ police station gbá yẹn tán, bàbá Mohbad tí ọ̀rọ̀ jáde pé ilẹ̀ kan làwọn máa tà.
Nígbà yẹn náà.
Irú ọ̀rọ̀ yẹn tó lè jáde gbà yẹn, Aláàjì, ẹ mọ̀rú ọ̀fà tí wọ́n ti ọ̀fà bàbá Mohbad ni.
Pé kí ló tiẹ̀ ń ṣe máyì tó ń ṣorí kókó gan?
A ọ̀fà owó fún kò dáhùn, ó dá ilẹ̀ kan làwọn máa tà táwọn máa fi ba ẹjọ́ yẹn jẹ́.
Olóhùn
Àìmọye irú ọ̀fà tó máa ti wá ní gbogbo ìgbà yẹn.
Láìmọye ìgbà.
Bẹ́ẹ̀ ni. 2 million tí wọ́n kárí ìjọ tí Mohbad kú, Davido máa fi 2 million ránṣẹ́. Ká ní pé wọ́n wà áfítà owó àti nǹkan àfi ayé ni wọ́n á ti gbà á.
Àti gẹ́gẹ́ bí ẹni tí ò ríru owó bẹ́ẹ̀ rí.
Tí wọ́n rí rí, tí wọ́n kárí. Ṣùgbọ́n mi ò mọ irú ọ̀nà tí wọ́n lè fẹ́ mú bàbá Mohbad pé wọ́n á fi rí nǹkan gbà lọ́rọ̀ ẹnu wọn àbí fowó set wọn up. Bàbá Mohbad ò ní ṣe.
Akí mọ́mí wa, Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi, yèyé mòfin QH Radio yẹn.
Akí wọn káàbọ̀ mà.
Akí pé káàbọ̀ sórí ètò. Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì Ẹnjìnìà Akínọlá.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹkùn ọkọ̀ àǹtí Kúdí. Akí Mr Samuel Jayesinmi, akí káàbọ̀ láti UK. Adèkí mọ́mì wa Alhaja Grandma Ọláyíwọlá láti Atlanta, Georgia. Mr Seun, akínkàbọ̀ láti Agége ní Nàìjíríà lẹ́kọ̀ọ́. Adèkí Ayékòótọ́ náà káàbọ̀. Ayékòótọ́, akínkàbọ̀ láti Alágbàdo, Nàìjíríà lọ. Bákan náà la kí ọmọ jagun káàbọ̀ láti Libya, Mr Rafiu Ismaila láti China, Alhaja Animashaun, akínyìn o pé ẹ káàbọ̀ sórí ètò tó ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Ọ̀rọ̀ bàbá Mohbad, bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ohun tí wọ́n fẹ́ jẹ́ kó jáde láti ẹnu wọn kò lè jáde. Tàbádẹ̀ ráwọn èèyàn tó ń dìde láti fẹ́ fi ọ̀nà kan tàbí ìkejì láti fi ọ̀rọ̀ ẹnu mú bàbá Mohbad ní àbí nǹkan kan mìíràn ni, kò yẹ kó jọ wá lójú látàrí pé bákan náà kọ́ ni gbogbo wa. Báwọn kan ṣe ń wá justice, bẹ́ẹ̀ náà làwọn kan ò wá justice o.
Akímọ́mi wa Mrs Awórìndé láti UK, àǹtí yèyé mòfin ni wọ́n. Ẹ ṣé gan mọ́mí o, ẹ má bínú. In fact, lára àwọn èèyàn tó yẹ ká mọ̀ kí làwọn náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé
Dàgbà.
a lè mọ gbogbo èèyàn tán?
Bẹ́ẹ̀ ni.
Mo sọ kinní kan lórí ètò ojú ní ayé gbẹ̀ngbẹ̀, ẹ mọ̀ ni mo dá ẹ dúró. Àwọn èèyàn kan lára àwọn fans wa, wọ́n ní ṣé kò yẹ kí a máa pe àwọn fans lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa check àwọn èèyàn? Wọ́n ló ti ní àwọn èèyàn tá a máa ń bá sọ̀rọ̀ pé so ó yẹ ká máa check gbogbo fans wa. Mo wá sọ fún ẹ pé for now, fans ta ní wọ́n ti lé ní 60,000. Ṣó possible ká máa pè yẹn 60,000? Ṣe rí kíní kan wà táwọn èèyàn ò get ni pé àwọn tí a máa ń sábà bá sọ̀rọ̀, ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń sábà check wa, wọ́n máa ń sábà check àwa gangan. So ó jẹ́ ká use mọ́ wọn. Kò ń ṣe pé àwa la máa ń check wọn. Ẹni tó bá ń check wa, ẹni yẹn ti máa use mọ́ wa, àwa ti máa save number onítọ̀hún. Ó máa ń jẹ́ kó rọrùn láti máa rí àwọn kan, especially ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a máa ń bá sọ̀rọ̀, ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń regular lórí rédíò tá a bá ń ṣe program lọ́wọ́. So ó máa ń jẹ́ ká tètè rí orúkọ wọn from time to time. But ẹni tí ò bá kí ń sábà participate lórí rédíò, ọkàn ti fò ó torí pé iṣẹ́ pọ̀ lórí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú gbogbo ẹ̀yin fans wa. A fẹ́ kẹ́ understand wa pé iṣẹ́ tá a fẹ́, ọ̀rọ̀ tá a fẹ́ deliver ìyẹn, ó máa ń gba time. Ṣé wàá láwọn tó bá ipa máa ń sábà rí message wọn lójoojúmọ́, especially àwọn tó máa ń sábà participate lórí rédíò, àwọn yẹn ni ó máa ń dàbí pé à ń súnmọ́ra wa, torí pé tá a bá ti bẹ̀rẹ̀, wọ́n ti fún wa sáà, wọ́n ti kí wa pé àwọn ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò, àwọn náà máa kí wọn. Ṣé rí gbogbo àwọn tá a máa ń kí yẹn, a ti máa ń tẹnu mọ́, ó jẹ́ àwọn tó jẹ́ wípé orí rédíò ni wọ́n ti ń gbọ́ wa. Kò ń ṣe pé àwọn alákànràn tí ó wù wá ká rántí gbogbo ilé ẹ̀kan náà, but ọpọlọ ò gbé kinní yẹn, n tó wà lórí ti pọ̀ ju bóun náà ṣe lè understand.
Orúkọ tó bá jáde lórí fóònù pé à
Ẹ wo bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ sí wa yìí, àwọn orúkọ tó ń wọlé, ah ah, mummy yìí ń gbọ́ wa lọ, àádẹ́ kí wọn. Tọ́nà mi máa ń rò pé bá a ṣe máa ń kí àwọn èèyàn àti láwọn tiwa tá a máa ń kí.
Tá a máa ń dárúkọ.
Rárá. Ṣé rí gbogbo àwọn tẹ́ bá rí tá a máa ń kí yẹn, ó jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n máa ń gbọ́ wa lọ́wọ́ time tá a bá wà lórí rédíò. Wọn tó wá ní gbọ́ wa lásán, wọ́n tún máa message wa.
Kíkítà dẹ̀ wá ń kí Àfihàn appreciate wọn ni.
Ó wù wá ká appreciate tìyín náà, ṣùgbọ́n tá a bá wà ní rédíò, a lè rántí gbogbo fans 60,000. Àfàwọn tá ẹ bá tún ṣe wọlé sí báyìí, ẹ wò sí Mr Muritala Bello láti Tẹ̀mà.
Téèyàn 60,000 bá dẹ̀ send message wọlé, à ní ṣe program, a máa kí yín náà ni.
Débi pé wọn ti ẹ̀ wá kí n send ẹ̀. Ẹlòmíì máa ń gbọ́ wa, wọ́n wá lérò pé à ṣe bí Mr Quadri ó mọ̀ mí náà, ó yẹ kó rántí láti kí mi, but a ti máa gbàgbé.
Ṣùgbọ́n message tó bá wọlé.
Ṣùgbọ́n nǹkan tá a bá rí, ah ah, mummy wa ẹ̀ má rí, dandan ni ká kí wọn. Mummy wa ẹ̀ má rí, daddy wa ẹ̀ má rí, dandan ni ká kí wọn. But ẹ̀ ń tà bá rí ní orí rédíò, n tó wà lórí, ẹ bá ń ṣàlàyé fún wọn bóun náà ṣe lè gẹ́tọ̀.
Ẹ ti ṣàlàyé, àfi tí máa fẹ́ wàásù lò, ẹ ti kọ́kọ́ wàásù, ẹ ti wá ṣàlàyé báyìí.
Ṣé ráwọn fans wa, wọ́n important sí wa gan. Mo wá wo bó ṣe fẹ́ get nǹkan tí mò ń sọ yẹn. Rédíò làwọn báyìí, tí message kan bá tó wọlé gbọ̀nràn, tí bá tó ti, ah, daddy wa ẹ̀ má torí àtúmọ̀ kí wọn. But ẹ̀ ń tà bá rí, ó wù wá ká rántí onítọ̀hún, but iṣẹ́ tó wà lórí ti jẹ́ ká gbàgbé. Ẹ jọ̀ọ́, torí lẹ́ẹ̀ má bínú.
Ẹ má bínú sí wa.
Ẹ̀yin náà má rò pé bóyá kìíní, ẹ dákun, Àfọlọ́ǹbẹ̀yìn, anytime tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́, ẹ kàn tí ẹ mọ message wa pé ẹ kú iṣẹ́ lásán ti tó wa.
Bẹ́ẹ̀ni.
Àlè rántí mọ́mí ẹ̀ ń pé ẹ bá ń sọ fún wọn bó ló ṣe fẹ́ yé wọn.
Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ó ti yé wọn, ó ti yé wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin fans wa.
Tẹ́ bá send message "ẹ kú iṣẹ́ o", àti mọ̀ pé ah, daddy bàbá ti send message.
Ìmìdílé la máa kí onítọ̀hún, torí àwọn rò pé àwọn tá a máa ń kí, wọ́n rò pé bóyá a ti kọ orúkọ wọn sínú òwe.
Ah, kò sí pépà bí àtọkọ o.
Ó wù wá ká máa kí gbogbo fans wa bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, but ẹ̀yin náà mọ̀ pé kò lè possible.
Bẹ́ẹ̀ni.
Àlè bàbá bá a ṣe wà rédíò sí báyìí, ní tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun la rántí.
Ó la rántí.
A dẹ̀ láwọn fans gidi tó jẹ́ pé wọn kì í bínú. Àwọn kan wà tó yẹ kó wọn understand wa, wọ́n mọ̀ pé iṣẹ́ pọ̀ lórí
Àti ń ṣètò lọ, borúkọ ṣe ń wọlé látúndé tó dò pé ká tún kí àwọn tó wọlé.
Ẹ ṣe, ẹ máa bọ́rọ̀ ìbọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Alájẹ jẹ́ kọ́kọ́ kí bàbá Mohbad pé àkí wọn pẹ́ kú iṣẹ́ o. Ẹlẹ́ran ara ni wọ́n o, Alájì. Ẹlẹ́ran ara ni bàbá Mohbad. Bí bàbá Mohbad ṣe dúró lónìí látìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, Alájì, ò lójú ọkùnrin tó lè dúró bẹ́ẹ̀ o.
Ó lójú ọkùnrin tó lè dúró bẹ́ẹ̀.
Àìmọye ọkùnrin míì, wọ́n á ti wò pé ìbọn ọmọ ti kú, tí ọ̀fà dẹ̀ ń wá.
Láwọn fà ńláńlá.
Ọ̀fà ńláńlá, wọ́n á wò pé ìbọn ọmọ ti kú. Ibi tí wọ́n á parí ẹ̀ sí ni pé kọ́ ló ń dájọ́ jàre, ìbọn ọmọ ti kú. Ṣùgbọ́n bàbá yóò dúró lórí pé torí ọ̀fà tó ń wá o. Bàbá ẹ̀ ṣe dúró lórí pé àwọn fẹ́ justice fún ọmọ tó dolóògbé. Nǹkan kankan tí wọ́n fi respect bàbá Mohbad lélẹ́yìí.
Tó àfọ́nì pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, ìyẹn ò tó wá ní kọ́mọ́ ra àánú gbà.
Kí bẹ́ẹ̀ ni ibẹ̀ mo mọ̀ rò pé kì í ṣe pé àwọn ẹni tó bá fún wọn lówó wípé wọn gba òṣùgbọ́n àwa fẹ́ fowó set wọn up.
Ṣé rí nǹkan báyìí? Á jẹ́ pé owó pé mo kàn dáàṣì yín láti inú ọkàn mi wá, kò ń ṣe owó pé gbà má sọ̀rọ̀ lórí ikú tó pamọ́ ẹ bá.
Bàbá Mohbad bẹ́ẹ̀ ni gbà bẹ́ẹ̀ lórí pé wò ni wọ́n ní ṣe bẹ́ẹ̀. Mi ò rí nǹkan tán lè ọ̀fà bàbá Mohbad. Aláàjì, mo lè bẹ́ẹ̀ tẹ bàbá Mohbad ò ní gbà.
Tó bá jẹ́ lórí má sọ̀rọ̀.
Má sọ̀rọ̀ nípa justice ọmọ rẹ mọ́. Nǹkan tó ń fà wá náà ní confidence bí náà nìyẹn pé nígbà ẹ tó Kò padà.
Ẹ tó nìkan ò padà.
Tójọ́ tó wá fún bàbá Mohbad sọ wípé Ẹja gbà fọlọ́n.
Ẹ wo. Nǹkan ti kó àpò.
Àwa a máa zero bẹ́ẹ̀ náà ni pé àwa náà.
Ok, nígbà tẹ́ tó nìkan lòun ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n níwọ̀n gbà tó yẹ pé wọ́n sì dúró pé àwọn máa wá justice ọmọ yìí, àwọn adé máa rí i. Àmọ́ bí situation Nàìjíríà ṣe rí, gbogbo wa la mọ̀ wípé ká tó rí òótọ́ mú jáde lórílẹ̀‐èdè Nàìjíríà, ó máa le díẹ̀, ṣùgbọ́n òótọ́ máa jáde. Ìdí tí mo lè fi sọ pé òótọ́ máa jáde ni pé àwa ń sin Ọlọ́run, a dẹ̀ gbọ́kànlé Ọlọ́run, a dẹ̀ mọ̀ pé Ọlọ́run tá a gbọ́kànlé kì í dójú tì wá. Ni mo ṣe ní ọkàn tọkàn mi fi balẹ̀ pé a máa róòótọ́, òdodo máa jáde. Àwa táwọn wá justice fún Mohbad, àwa lọ́kàn wa balẹ̀ o. Bàbá Mohbad tó ń wá justice fọmẹ, ọkàn ẹ̀ balẹ̀ ju àwọn other parties tó jẹ́ pé báwọn ó ṣe da gbogbo ẹ̀rú dojúbolẹ̀ làwọn ń wá. Bẹ́ẹ̀ ni tó fi mú ìyá Mohbad gan, ọkàn ò balẹ̀, kó tó tún wá di pé wọ́n tún wá dá kóṣòro ilé ayé ìyá Mohbad. Àgbélébù tí o àgbélébù tẹ́lẹ̀ ga, Aláàjì, kò tí ì gbé o. Wọ́n wá kan àgbélébù mi, wọ́n wá gbélé lọ́wọ́ báyìí pé kó tún máa di kiri.
Àgbélébù ti tẹ́lẹ̀ kò tí ì gbé.
Kò tí ì gbé o, torí àgbélébù ti tẹ́lẹ̀ ni pé ọmọ kú, wá sọ ohun tó mọ̀ nípa ọmọ. Kàkà bẹ́ẹ̀, àwọn other parties ló lọ ń jókòó tì oníwọ̀n fẹ́ tọ́jú ọmọ ọmọ, kò tí wàá gbàgbélébù pé wàá sọ tó pa ọmọ tó mọ̀ ń pa ẹ̀. Wọ́n wá tún wá gbé àgbélébù mi lé lọ́wọ́ báyìí.
Èwo làgbélébù mi tiẹ̀ gbélé lọ?
Ó ní mọ́tò tán gbélé lọ́wọ́.
Àmọ́ ní ti ń gbádùn mọ́tò tá a sọ yìí.
Àgbélébù ni, Aláàjì.
Ah, mọ́tò tán àmọ́ náà ti ń ti mọ́tò ń káàkiri ẹ̀.
Aláàjì, àgbélébù ni. Níbo ni ó ti ro mẹ̀ntẹ́nà? Níbo ni ó ti ro epo? Tá a bá fẹ́ràn ìyá Mohbad lọ́wọ́, ṣọ́ọ̀bù ló yẹ kán ṣe fún un. Tá a bá fẹ́ràn ìyá Mohbad lọ́wọ́, tó bá jẹ́ pọ́n nífẹ̀ẹ́ tòótọ́, ó yẹ kán set up business fún, kán gba ṣọ́ọ̀bù fún, kán wá kọjá síbẹ̀ fún.
Tẹ́ni tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ dénúdénú.
Ètò ẹ̀fìn máa ronú ọmọ yín àbí táwọn kò máa lù í lẹ́nu gbọ́rọ̀ kiri.
Ẹ jókòó ṣọ́ọ̀bù yín, ẹ máa sọ̀rọ̀ ajé.
Ẹ jókòó yìí, Ẹ máa sọ̀rọ̀ ajé. Tó wá dẹ̀ pé ó ní tẹ́ fẹ́ dá sínú ọ̀rọ̀ mọ́ yín, ẹ lè lọ dá sí. Kàkà bẹ́ẹ̀, ọkọ̀ náà gbélé lọ́wọ́ yìí, mo ní pé àgbélébù ni náà gbélé lọ́wọ́.
Kẹ́ tó padà ṣọ́ọ̀bù. So ẹni tó gbé mọ́tò fún ìfẹ́ kọ́ ló ní sí pẹ̀lú mọ́tò pẹ̀lú mọ́tò yẹn.
Alájẹ tó gbé mọ́tò fún Ẹjẹ́ bí ẹni tó gbé mọ́tò fún pé ṣóun gbé mọ́tò fún bàbá tòun.
àbí ìyá tòun?
Ìbéèrè náà lè wá béèrè yẹn.
Ẹ tó ní pé òun skit maker tó gbé mọ́tò fún ìyá Mohbad, ṣé wọ́n gbé mọ́tò fún bàbá tiẹ̀ àbó gbé fún ìyá tiẹ̀?
Ṣé ó tọ̀hún ṣe skit ni?
Bóyá sọ nìyẹn, wọ́n ní pé skit maker àgbà kan, ṣùgbọ́n ìfún mo fẹ́ mú jáde bẹ̀ ní pé Alhaji, kí ló wọ lórí pé ó gbé mọ́tò fún ìyá Mohbad? Ìwọ náà lóbi tiẹ̀ o, ǹjẹ́ kí ni wọ́n ti ṣe fóbi tiẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ ìyá Mohbad, ó yẹ kó o jà fún justice Mohbad ni.
Ìyẹn ni pé mo nífẹ̀ẹ́ ìyá yìí.
Mo nífẹ̀ẹ́ ìyá yìí.
Ẹ jẹ́ kí n ràn lọ́wọ́ kájọ jà fún ikú tó pa ọmọ ẹ̀.
Kájọ jà fún ikú tó pa ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé táwọn yẹn bá fún bàbá Mohbad lówó, wọ́n ṣàánú wọn ni.
Mo ṣàánú.
Àwọn tó fún wọn lówó, wọn fún wọn lówó torí pé bàbá Mohbad ni o. Wọ́n fún wọn lówó pé owó abiyamọ dáadáa, pé àwọn mẹ́kọ̀ọ́ wọn náwó, wọn nára sí ọ̀pọ̀lọpọ̀ òbí kan látàrí rí justice ọmọ.
Owó abiyamọ dáadáa. Kò sì torí owó kó padà.
Kó padà.
Ó yá, gba ilé ìmọ̀ tá a lágbára ká fi ràn lọ́wọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni. Mo ti sọ pé mo credit bàbá Mohbad. Ṣé wàá ráwọn tí wọ́n ń wá ọ̀nà kan tàbí òmíràn láti rí ọ̀rọ̀ mú látẹnu bàbá Mohbad, Alhaji, ìgbà kan náà lè ṣe yẹn o. Bá a ṣe ń sùn tá à ń jí là ń gbọ́n sí i. Bílẹ̀ ṣe mọ́, bílẹ̀ ṣe ń ṣú ni bàbá Mohbad náà ń gbọ́n sí nínú ọ̀rọ̀ sísọ.
Bílẹ̀ ṣe ń sú tó mọ́.
Bọ́n ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ kọ́ náà ṣe ń sọ nísìn. Ó wá lu irú ọ̀rọ̀ tẹ́ ẹ lè gbà lẹ́nu bàbá Mohbad pé ẹ máa fi rope wọn abẹ́ máa lò against wọn, kò jọra wọn. Àbò níbìkan tí ẹ máa tì wọ́n sí pé tẹ́ máa fi rope wọn pé kí náà ṣe ń bì, kí náà wá ṣe ń bì, owó tán gbà yìí ẹ kò tọ́ sí wọn, ó lè díẹ̀. So gbogbo àwọn tí wọ́n ń plan yẹn, Alhaji, ẹ jẹ́ ká kà wọ́n sí, ẹ jẹ́ ká kà wọ́n kún pé failure ni wọ́n.
Ọ̀rọ̀ tí à ń sọ nìyẹn o. Wọ́n láàfáà sọ̀rọ̀ òjò kú. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, grandma àfin.
Ẹ jẹ́ ká wọ́n ti wọlé.
Grandma àfin láti Amẹ́ríkà, message wọn wọlé. Ẹni pé bó ṣe wọlé òun la kí wọ́n yìí.
Torí tẹ́ bá dákọ̀
Ẹ mọ̀ pé grandma àfin ẹ̀ ń tá a mọ̀ dáadáa nínú fans wa ni wọ́n, ṣùgbọ́n bá a ṣe bẹ̀rẹ̀ ètò láàárọ̀ yìí, a lè rántí grandma àfin.
Bẹ́ẹ̀ ni. Ipe Grandma àfin, bẹ́ẹ̀ ni.
Torí ó wù wá ká rántí wọn bọ̀tá a lè rántí torí iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bó gbára tá a bá ti rí message wọn báyìí, a kàn máa rántí, ah, grandma àfin ti ń gbọ́ wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Mummy wa grandma àfin, akígbẹ́ káàbọ̀ láti Amẹ́ríkà O.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun, ẹ bá bọ̀rọ̀ yìí bọ̀.
So gbogbo àwọn tí wọ́n ń wá dúró, ẹ sọ pé bàbá wọn bá wọn ti dárúkọ wọn already. Ṣé rí gbogbo wọn yẹn, èmi fún àwọn àfún wọn sínú group àwọn failure ni.
Ẹ kó wọn sínú group.
Torí ìta fi mú bàbá Mohbad mọ̀ yìí pé àwọn ẹni yìí, ọ̀nà àti tí àwọn ṣubú náà wá, á jẹ́ pé wọ́n ti fail nìyẹn. Ká ní bàbá Mohbad ò mọ̀, á jẹ́ pé wọ́n sì ń jẹ lọ lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n níwọ̀n gbà tí bàbá Mohbad ti mọ̀ yìí pé àwọn ẹni báyìí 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 o, báyìí kàṣà báyìí, ọ̀nà àti tìmí ṣubú ni wọ́n wà, kì í ṣe ọ̀nà àti wá justice fún olóògbé tá à ń sọ yìí, á jẹ́ pé wọ́n ti wà nínú group failure nìyẹn, wọ́n ti fail nìyẹn.
Àpẹẹrẹ ọ̀rọ̀ yẹn ni pé tọ́lọ́run bá ti fi ọ̀tá èèyàn hàn Kò lè mú wọn mọ́.
ọ̀tá èèyàn bẹ́ẹ̀ ni. So, kó tó lọ túnra wọn mú lọ́nà míì wà, wọn àtún lè rí bàbá Mohbad mú látàrí pé kí ni, bàbá Mohbad ò kì í ṣalátẹnujẹ.
Àwọn ti dààmú tí wọ́n nìyẹn.
Tó bá jẹ́ àǹtí wa ni, wọ́n á ti mú àìmọye ọ̀rọ̀ tí wọ́n á ti fi gbà lẹ́nu tí wọ́n á ti fi mú wọn. Even gan, wọ́n fẹ́ lò wọ́n gan láti fún bàbá Mohbad, Ọlọ́run ò gbà ni. Wọ́n ti lo gbogbo channel, gbogbo aspect láti rọrọ̀ fún bàbá Mohbad. Ìtí wọ́n dẹ̀ sọ níbẹ̀rẹ̀, Aláàjì náà, ni pé ohun tó fẹ́ jẹ́ kó jáde lẹ́nu bàbá yìí ni pé ẹ jẹ́ àgbà fọlọ́run, ẹ jẹ́ ká lọ sin ọmọ yìí, àwọn ò wá justice mọ́. Ìgbà yẹn ló kàn wọ́n tó lè balẹ̀. Ṣùgbọ́n níwọ̀n gbà tí bàbá ò bá ṣì dúró lórí pé àwọn máa wá justice fún olóògbé, even kó ku ẹ̀jẹ̀ kan ní ara wọn àbí kó ku itọ́ kan táwọn ò fi mí, àwọn ò fi wá justice fún ọmọ yìí. So níwọ̀n gbà tí bàbá Mohbad bá dúró lórí justice fún Mohbad, àwọn àtìláwí tá à ń sọ yìí, wọn lè nísinmi. Ọ̀nà tá fi lè gbà nísinmi ni pé kí bàbá Mohbad jáwọ́ pé àwọn ò wá justice mọ́. Ṣùgbọ́n níwọ̀n gbà tí bàbá Mohbad bá ṣe dúró lórí pé ikú tó pa ọmọ àwọn sẹ́ ẹ̀ tó pa ọmọ àwọn, àwọn fẹ́ mọ̀ ọ́n, kíjọba dẹ̀ bá wọn wá jáde, wọn à lè nísinmi nìyẹn.
Ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ ń wọlé, ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò tó jẹ́ nǹkan tí a jọ máa sọ̀rọ̀ ń pa ẹ̀ lọ́sàn-án yìí kò dá lórí ọ̀rọ̀ àwọn èèyàn kan tàbí kíní, kò sí lórí àwọn èèyàn kan tí wọ́n sọ pé bàbá Mohbad dárúkọ wọn pé wọ́n ń bígbà téèyàn ń dẹ páńpẹ́ sílẹ̀ fún èèyàn.
A kí mọ́mì wa grandma fún mi láti England. Àwọn náà tó ṣe ìwọlé sórí ètò.
A kí wọn káàbọ̀.
Bá a ṣe ń bó ṣe ń wọlé báyìí, òun là ń kí wọn.
Bẹ́ẹ̀.
Ẹlòmíì wà náà fans wa tó ń gbọ́ wa, tó jẹ́ pọ́n tá a tiẹ̀ máa ń bá sọ̀rọ̀, ṣùgbọ́n àmọ́ pé wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Nítorí lè jẹ́ ká mọ̀ àfi tá a bá rí message wọn láti mọ̀ pé wọ́n ń gbọ́. A kí mọ́mì wa káàbọ̀, grandma fún mi láti England.
A kí wọn káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun gan mọ́mì. Now, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé sórí ètò, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà ní ọ̀rọ̀ kan tí wọ́n ní ó ń ka bàbá Mohbad láyà, tí wọ́n dẹ̀ fagídí sọ jáde pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tí pé wọ́n ń dẹ páńpẹ́ sílẹ̀ fún àwọn.
Ara wọn náà ń dẹ́ fún aláàjì.
Ara wọn náà ń dẹ fún.
Ara wọn ni.
So ó jẹ́ nǹkan tó wá ń ba bàbá Mohbad lọ́kàn jẹ́ débi pé oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń wá láti fi ọ̀rọ̀ ẹnu wọn tàbí fi nǹkan kan mú wọn kán lè bá a padà juwọ́lẹ̀ nídìí justice. Ṣùgbọ́n tó jẹ́ pé kàkà kó jẹ́ bàbá Mohbad ń ṣe náà jáde sí public tí wọ́n dẹ̀ address ẹ̀. Kí wàá ní nǹkan tá a fẹ́ pe irú nǹkan báyìí, tàbí orúkọ wo la fẹ́ fúrú àwọn èèyàn tí pé ládùúrú iye ọjọ́ tá a ti wà lẹ́nu justice tá a wà yìí, kẹ́nìkan tàbí kí n sọ pé kí àwọn èèyàn kan dẹ̀ tó wà kán tó máa lépa báwo ni wọ́n á ṣe lo ọ̀rọ̀ ẹnu bàbá Mohbad, àbí báwo làwọn á ṣe fi nǹkan kan tàn án tí yóò tiẹ̀ fi ju ọwọ́ lẹ̀ kúrò nínú justice. Ó ní nǹkan tá à ń sọ lọ́wọ́ tá a fẹ́ gbé yẹ̀wò. Ẹ já mú polówó iléeṣẹ́ Kiblatain wà fún yín. Lẹ́yìn polówó yìí, a máa ṣe ojú òpó lẹ̀, oníkálukú láǹfààní àti fún wa ní ìmọ̀ràn kan tàbí méjì. Ẹ lè jẹ́ ká mọ̀ pé báyìí ní ká rìn, báyìí ní ká gbà, báyìí ní ká rìn. Ẹ ṣe ń pé ìmọ̀ràn kì í pọ̀ jù, ìmọ̀ràn kì í pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ jẹ́ adé iléeṣẹ́ Kiblatain. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ Kiblatain, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sórílẹ̀-èdè Saudi Arabia ni o, láti lọ ṣiṣẹ́ hajj. Ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun fọ́dún 2025, bóyá ẹ fẹ́ lọ fúnra yín ni àbí ẹ fẹ́ rán yẹn lọ, iléeṣẹ́ Kiblatain àwọn ní kẹ́ ẹ tẹ̀lé. Abẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura, bóyá umura December àbí tinú àwẹ̀, owó wọn pàápàá, ẹ̀yin tẹ́ bá tètè pé wọ́n sìn pé kẹ́kọ̀ọ́ orúkọ yín sílẹ̀ o, owó tẹ̀yin máa san tó bá dìgbà tẹ́ fẹ́ sanwó, owó yín máa kéré sí ti àwọn tó bá jẹ́ pé wọ́n dé nílé tàwa. Ẹ já gbọ́pọ̀lọ́ wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lè ti bọ̀ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tí wọ́n lè ṣe Kiblatain. Ẹ jẹ́ kí a tẹ̀wájú lórí ètò, ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń lè ṣe Kiblatain. Nọ́mbà tí Kiblatain lélẹ́yìí, +1. Ewúrẹ́ dùn ṣé kò fẹ́ wọlé ni? +1, nọ́mbà tí lè ṣe Kiblatain nìyẹn o. Kò dẹ̀ ṣe mọ̀ wá bẹ́ẹ̀ àbí àríkìní.
Kò fẹ́ wọlé.
+1, nọ́mbà iléeṣẹ́ Kiblatain nìyẹn, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀tún nọ́mbà ìgbọ́lẹ̀ kan sí, +1 780 680 2184. Nọ́mbà tí ó já sí iléeṣẹ́ Kiblatain nìyẹn. A ti ṣí ojú òpó lẹ́ báyìí o. Tó Ok. Àǹtí Fadékẹ́mi láti UK, àwọn náà ti wọlé sórí ètò bá ṣe sọ̀rọ̀.
Akíwọn káàbọ̀ sí orí ètò láàárọ̀ yìí.
Adẹ̀kí Fàlílà Tolúwa tó yìn náà.
Akíwọn káàbọ̀.
Káàbọ̀ sí orí ètò. Ok, àti sójú òpó lẹ́bàá gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ọ̀rọ̀ tí a gbé wá ta ní kí a jọ fi òye gbé, ká dẹ̀ jọ fòye digest ẹ̀. Òun náà nìyẹn o. Òun ní ọ̀rọ̀ àwọn èèyàn kan tí wọ́n ní síbẹ̀síbẹ̀ pẹ̀lú gbogbo àwọn ìgbìyànjú wa, wọ́n ní lápá ọ̀dọ̀ tiwọn, wọ́n sì tún lépa ọ̀nà kan tàbí ọ̀nà míì tó jẹ́ pé oríṣiríṣi nǹkan náà fi ń dẹ bàbá Mohbad, oríṣiríṣi àwọn nǹkan náà fi ń set wọn up, bíi pé kán ṣàfilè rí wọn mú látàrí pé bóyá kan juwọ́lẹ̀ ni o àbí kan ni o. So ní bàbá Mohbad fi wá ké gbàjarè ọ̀rọ̀ yẹn jáde. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tí ẹ̀ bá sọ̀rọ̀ jáde, kò sí ìdí tí ẹ̀ máa ń sọ̀rọ̀ jáde náà kọjá wípé kí ẹ̀yin tẹ́ jẹ́ fans kẹ́ lè mú ìmọ̀ràn wá lọ́tún lọ́sì, torí gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, gbogbo ẹ̀ náà ni wọ́n ń lò, làwọn náà ń kó papọ̀ tí wọ́n fi ń ṣiṣẹ́ lórí ìgbésẹ̀ míì tí ó bá máa tún kàn. Tó ojú òpó ti wà ṣíṣe. Hello ma.
Sasa, ẹ̀kọ́ ètò.
Yèyé mòfin QH Radio yányán.
Yányá yányá ni, ẹ̀kọ́ lẹ̀, ẹ̀kọ́ ètò. Ẹ bá mi kí everybody ní àti ayé ayé gbẹ̀gbẹ̀.
Yes,
Akínyìn máa ń.
DJ Babsy àti àǹtí Àdùfẹ́.
Ẹ̀dá mi.
Mo gbọ́ àwọn nǹkan tẹ́ ti ń sọ pé wọ́n fẹ́ dààmú bàbá mi. Kí ẹ mọ̀ pé nígbà tí kìnìún yẹn yìí fresh gan pàápàá, bí ayé ṣe sọ pé wọ́n fún bàbá Mohbad jẹ Davido fún send 2 million, kò fọwọ́ kàn, ó ní kọ́kọ́ fún Darosha. Then again, adájọ́ wọn náà ó padà ó pè wọ́n, ó sọ pé nǹkan kan tí owó tó wà nílẹ̀ tó pín, nǹkan tó wà nílẹ̀ tó pín, kó gbàgbé nípa justice. Ṣó dá wọn lóhùn? Kò dá wọn lóhùn. Kò dẹ́ ṣe pé kò dẹ́, it's true, kò dẹ́ ṣe pé bóyá owó yìí, owó bàbá yìí ti rí gbogbo owó yìí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìwọ̀nba nǹkan tó ní, ó rọra manage rẹ̀, kò kọjá ayé ẹ̀. Ìyẹn ló ń pè ní ẹni tó wà content pẹ̀lú nǹkan tó ní. So ó wà content pẹ̀lú, yeah, ó wà content pẹ̀lú nǹkan tó ní, kò kọjá yẹ at all. So anybody tó bá fẹ́ fi oríṣiríṣi nǹkan lọ, wọ́n sọ, kò sí nǹkan tó ń ti sọ nípa man yìí nà, kò dá wọn lóhùn, kò dé, and thank God, kò dẹ̀ fọ́ sí ọwọ́ wọn tí inú àwa náà dùn tá a ṣe dúró tì gbágbágbá. Wọ́n ti sọ pé ó like obìnrin, wọ́n ti sọ pé ó like owó, wọ́n ti sọ pé ó fi owó, ó fowó gba owó kinní kan, oríṣiríṣi náà ti sọ lé lára, tó jẹ́ pé ìyá Mohbad fúnra rẹ̀ náà wà lára àwọn tó ń sọ. At the end of the day, ta ló ń gba nǹkan náà sí tóun náà ṣẹnu mẹ́rẹ́? Bẹ́ẹ̀ lòun náà ń gba gbogbo ẹ̀ sí tó ń ṣẹnu mẹ́rẹ́ tí ò sọ̀rọ̀ mọ́. Kò ṣe sọ fún wọn pé ẹ jọ̀ọ́, mọ́tò tẹ gbé wá yìí kò ń ṣe nǹkan tó kàn sí, tó kàn mí kàn sí rè, àbí owó tẹ mú wá yìí kò ń ṣe nǹkan tó kàn mí kàn sí rè.
Ní surprise.
Nǹkan tí mo fẹ́ ni báyìí báyìí, ọ̀rọ̀ ọmọ mi òun ni mo fẹ́. Kò ṣe jáde kó sọ. Ṣe bí ńgbà táwọn ohun mi ò fún lówó tó tówó ló pariwo síta, ló ń pariwo mi ìdálẹ̀ má dálẹ̀ lọ́la, mi ìdálẹ̀ lọ́túnla, ló bẹ̀rẹ̀ sí ń pariwo torí nǹkan tó ń expect lọ́dọ̀ àwọn yẹn kò get ẹ̀. So òun ní olójú kòkòrò tó jẹ́ pé owó, gbogbo nǹkan ayé yìí ló wà ní brain ẹ̀ tó fẹ́ gbà tí ò rí rí. So kò sí nǹkan tó lè fi ṣe fún bàbá Mohbad tó máa fall sí wọn lọ́wọ́. Alágbára Ọlọ́run kò dẹ̀ ní fall sí wọn lọ́wọ́. Lágbára Ọlọ́run kò ní fall sí wọn lọ́wọ́, nítorí àyè máa wà nídìí kíní, àyè máa jà á lọ tàdà máa make sure pé a gba justice yẹn fún Mohbad lágbára Ọlọ́run, tàdà máa rí gbà.
Àmín.
So justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun.
Ẹ ṣe, ẹ máa bí tó lọ.
Ẹ ṣe gan ni yèyé mòfin wa. Ẹ ṣeun mà.
Thank you.
Ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ ní yèyé mòfin sọ
Èyí mo fi sọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé wọ́n ṣàlàyé ọ̀rọ̀ ilẹ̀.
Wọ́n ṣàlàyé pé àtìlẹ̀ bàbá Mohbad gan wọn àyàsọ wípé nítorí owó àbí nítorí ilé àbí nítorí tòun.
Kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n tiẹ̀ ti rí owó bẹ́ẹ̀ gan
Wọn torí yèmí gẹ́lẹ́ ni pé nígbà tí wọ́n ní wọ́n fi Davido fi 2 million ránṣẹ́, bàbá Mohbad kò ká 2 million rí.
Ah, wọ́n dà wọ̀ ká wà onídìrí o.
Kẹ́ ẹ wá máa wo irú mọ́tò tí wọ́n gbé fún ìyá Mohbad tó wá jẹ́ bàbá Mohbad ni, ariwo àwọn atiláwí yóò ti lọ, á ti lọ pé wọ́n á ní pé ó ń fọ́ máa ń pawó ni.
Ẹ̀ǹgbẹ́ tó tùgbà tí bàbá Mohbad gba mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní sọ yẹ kó gbà. Kò dé sẹ́ni tí wọ́n fún ní nǹkan sí ọ̀wà ní ìgbà.
Ṣé ìwà ní ìgbà ni?
Ọ̀tọ̀ nípa ń béèrè for justice, ọ̀tọ̀ ni pé wọ́n dáṣe.
Wọ́n dà ṣe ní nǹkan, bẹ́ẹ̀ ni.
Nǹkan dáṣẹ ẹ̀fún náà ni pé
Ọ̀tọ̀ tuntun ni pé à ń tọrọ pé ẹ jọ̀ọ́ ẹ fún mi ní nǹkan o.
Àbí?
Wọn à tọrọ. Ó wọ àwọn onídùn ọlọ́rẹ̀ ló fún wọn. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ jẹ́ kí ẹ jẹ́ àtún gba apá kejì. Hello.
Hello.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
PH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo ní sáyé bọ̀bọ̀ o.
Ẹ káàbọ̀.
Àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun sà. Ayé bọ̀bọ̀ náà ló wà lórí ètò.
Ọgọ́rùn. Ayé bọ̀bọ̀ mi, ọ̀rẹ́ mi gidi.
Ẹ káàbọ̀ sà.
Ó ń pè láti Algeria ni.
Ẹ káàbọ̀ sà. Ah. So bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, ṣe pé mo sọ nínú ọ̀rọ̀ pé mo kí bàbá Mohbad pé ọkùnrin ni wọ́n o. Ààrẹ náà nìyí mo fi náà sọ.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ lómi ní alájẹ pẹ̀lú ọ̀fà tó wà ibi àwọn náà lọ rẹ̀ á lọ rẹ̀ tí ó ti pè wọ́n jókòó pé "Ah, bàbá yìí wà, ọmọ tó ń sọ̀rọ̀ pé ọmọ ti kú, ó ti lọ."
Ṣóòfowó ni.
Sóòfowó ní ọ̀fà ló ń wá yìí.
Hello sà, ajínrere kọ́ yìí.
Wa Alhaji 50-50.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes, sir.
Ajínrere wa nìkan ṣoṣo.
Ẹ kúṣẹ́ sọ. Mo kí yín o.
Akínyìn sá, ẹ káàbọ̀ sá.
Àwọn tó wà ní back studio náà àti ẹ̀wọ̀n family lápapọ̀.
Ẹ káàbọ̀ sá.
Ó dà ń pọ̀ ọ̀rọ̀ bàbá Mohbad ló ń sọ, mo kàn jáwọ́ ní ètò.
Ẹ tó ṣẹlẹ̀ ni pé bàbá Mohbad ló sọ àwọn ọ̀rọ̀ kan jáde káàtì tó tún yẹn sọ pẹ̀lú gbogbo àwọn míì tó jẹ́ pé wọ́n náà ṣe ń gbọ́ ọ̀rọ̀ yẹn for the first time.
Ní ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad ló ṣe program kan tí wọ́n dẹ̀ release ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn èèyàn míì tí wọ́n ti ẹ̀ finú tán gan tẹ́lẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tẹ́ pé wọ́n set trap fún wọn, wọ́n fẹ́ kí wọ́n fall sínú àwọn trap kan. Wọ́n ti kódà wọn lẹ́nìkan ti fi táyà mọ́tò tan àwọn pé kan wá lọ kó táyà ní ṣọ́ọ̀bù òun, wọ́n lọ́lọ́ ló ní káwọn máa lọ. Wọ́n dárúkọ àwọn èèyàn tó pọ̀ gan pé oríṣiríṣi ète ni wọ́n ń lò láti mú àwọn. Òun la wá sọ pé àwọn tó tún ṣé a tún lè sọ yẹ ká tún rí èèyàn tí ó tún máa dẹ ète fún ọ nírú àsìkò tọ́rọ̀ tó dé dúró báyìí.
Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ mọ̀ pé bàbá Mohbad ní actor ní fíìmù yìí ni. Ṣé mọ̀ ni?
Ok, actor dẹ̀ gbọ́dọ̀ kú.
Actor gbọ́dọ̀ kú, actor ti kú, fíìmù ti tán nìyẹn. So bàbá Mohbad gbọ́gbọ́n ní actor. So àwọn aníbí, àwọn amòṣèkà yìí, gbogbo ọ̀nà kọ́nà ló ń wá láti fa bàbá yẹn wálẹ̀. Bọ̀ nǹkan tó ń ṣe dùn pé bàbá Mohbad wọn lose guard, ṣẹ̀gẹ́t wọn fẹ́ kan lose guard. Oríṣiríṣi news láti gbọ́ náà. Ìyá Mohbad ní pé òun ló lọ pa ọmọ ẹ̀, àwọn kan sọ pé ó ń fa ọmọ ẹ̀ pọ́wó, àwọn kan sọ pé ó ń wọṣọ ọmọ ẹ̀. Nǹkan tó mi ṣe dùn pé máa yẹn before kó tó kọ́ wá jáde, máa yẹn máa ń kọ ọ̀rọ̀ tó bá dẹ̀ sọ, ó máa ń ní meaning, ó máa ń ní sense. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín dáadáa.
Hey, shit.
À ń gbọ́, à ń gbọ́.
Hello sir.
À ń gbọ́ yín dáadáa, ó clear gan.
Hello.
Ah, a dẹ̀ ń gbọ́ yín.
Àwa ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
À ń gbọ́ yín.
Okay sir. So bàbá Mohbad kọ́mú ẹ láìkí wọn nìyẹn. Kọ́lọ́ mo dẹ̀ inú mi dẹ̀ dùn pé wọ́n ń fi ẹ̀mí tọ́nà, wọ́n ṣe ń ṣe nǹkan, wọ́n dà pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀, ṣe get. So bàbá Mohbad, oúnjẹ ọmọ lóúnjẹ, wọn bá ra mọ́tò 100 fún wọn, àsìkò tó yẹ wọ́n lélẹ̀, because ó yẹ oúnjẹ tó ẹ̀kọ́ ọmọ tó jẹ́ ńgbà wọn ti kọ ẹ̀yìn Mohbad sí wọn. Òun oúnjẹ ni kò tọ́ sí ìyá Mohbad tọ́wọ́n pọ̀ fi ra mọ́tò fún. Oúnjẹ mọ́tò tọ́ra fún, mọ́tò yẹn ò tọ́ sí because kò tọ́jú ọmọ yẹn. So mọ́tò yẹn bí ẹn pé bíi mi ẹ̀jẹ̀ Mohbad ọtí mi kàn máa ń láti sọ yẹn, ẹ̀jẹ̀ Mohbad tó máa bí ìyá yẹn because kò ń ṣe abiyamọ. Bàbá Mohbad ní abiyamọ. Tó bá kọ́lé fún, tó kọ́ mansion fún, ó deserve it. It's more than that because he has really worked. Àwọn ìbáná dẹ̀ sọ pé ọmọ tó bá ọwọ́ tó bá ṣẹ́gun sí, ó gbọ́dọ̀ jẹ́ Mohbad ṣẹ́gun sí, bẹ́ẹ̀ ni ó ti ṣẹ́gun sí dáadáa.
Ó gbọ́dọ̀ jẹ́ nú ẹ̀.
Tó àsìkò ó dẹ̀ gbọ́dọ̀ máa ti jẹ oúnjẹ ọmọ ìgbé, wọ́n dẹ̀ máa jẹ́ pẹ́pẹ́pẹ́, kò ní sòrò tó ibi tó fi gbà wá ó rí bákan bọ̀ tó gbẹ yọ́ lọ́hùn, ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
Ó yọ́ lọ́hùn.
Ó yí Ọlọ́run.
Ó yọ́ lọ́hùn, ó yọ́ lọ́hùn. Ọ̀nà tó fi ń jẹ oúnjẹ ọmọ, ó yọ́ lọ́hùn. Mohbad dò sí láyè bọ̀ àṣekọ́ nìyẹn. Ọlọ́run jẹ́ ká kọ ibi mọ́ ní kí n máa bẹ́ẹ̀ tó lọ sí.
Àmín. Àmín. Ẹ ṣé gan ni, ajínrere wa Mr Samuel.
Àmín Ọlọ́run. Ẹ ṣeun sà.
Ah, ẹ ṣeun, ọ̀rọ̀ ńlá ni. Hello ma.
Hello, Alhaji.
Májì ọbàjẹ́ wa àti agbọ̀rọ̀dùn Ẹ̀dẹ̀ tí ní kò ní bàjẹ́.
Àwa nìyẹn.
A sì dúpẹ́ pé ẹ sì dúró tì í, ẹ fẹ́ kó bàjẹ́ náà.
Àwa nìyẹn. Bàjẹ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ sórí ètò.
Gbogbo ètò wa náà dẹ̀ ní bàjẹ́.
Àmín mà.
Nǹkan ẹni tó dẹ̀ fi ṣe kí actor náà ò ní bàjẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àmín. Àmín.
Mo kí gbogbo yín, mo kí ọlọ́gbọ́n ìsọ̀pá yìí torí ayé ti ṣe fún un tó bá kàfi yẹn sílẹ̀ dẹ́. Mo kí gbogbo everybody tó wà ní ètò àti tó wà, mo kí everybody.
Gbogbo lè ń kí yín mà.
Àní akú weekend.
Àwa nìyẹn máa o.
Ọ̀rọ̀ bàbá Mohbad, bàbá mọ́lẹ̀ tó ní wọ́n wá oríṣiríṣi ọ̀nà láti pa wọ́n lára. Mo kọ́kọ́ fẹ́ sọ wípé inú wa dùn pé àwọn gan ò fi ara sílẹ̀, Ọlọ́run dẹ̀ ń gbèjà wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Áńgẹ́lì lọ́tún, áńgẹ́lì lósì, áńgẹ́lì lápá ọ̀tún, áńgẹ́lì lápá òsì, áńgẹ́lì níwájú, áńgẹ́lì lẹ́yìn, ó máa máa ṣọ́ wọn.
Àmín.
Bí wọ́n ṣe wọ́n dẹ̀ jẹ́ onígbàgbọ́, wọ́n máa máa gbọ́rọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Ìmọ̀ràn kan tí kọ́kọ́ máa fún wọn nìyẹn, because kán tó ṣe nǹkan yẹn, ara àgọ́ àti fún àwọn náà káwọn bí bá tó bá náà fẹ́ ṣe nǹkan bí fún ara ti máa fún àwọn náà, Ọlọ́run àti máa bá wọn sọ pé má lọ síbẹ̀, as long as táwọn náà tí wọ́n bá fi ara wọn sílẹ̀ kúrò lọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé nísìnyí o, ní area ní time yìí o, focus wọn látọdún kan tí mọ́lẹ̀ ti lọ, ọ̀dọ̀ Ọlọ́run ló wà, kò sí lọ síbi lọ sọ́hùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá focus lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á máa dáàbò bò.
Àmín, àmín.
Ẹni tó bá ní kó má jẹ oúnjẹ ọmọ tó ń fún wọn lóríṣiríṣi accusation, ah, àwọn yẹn gan-an ni wọn ò ní jẹun ọmọ o, because bàbá àmọ́lẹ̀ ó try ibi tí bàbá ń try dé tó kò dẹ̀ sí gbogbo nǹkan tó máa sọ fún pé ó ṣẹlẹ̀, tó máa ló ń ṣe, ó ń wọṣọ, ó ń ṣe gbá, ó ń gbé mọ́tò, ó ń ṣe gbá, ó ń ṣàwọ̀. Kí ni ò bá máa ṣe? Àwọn méjìlá ìlédè wọn bá máa wọn, àwọn gúrùpù méjìlá ìlédè wọn bá máa pè tàwọn tó jẹ́ tiẹ̀ tí Ọlọ́run dẹ̀ ti fi wọ́n pé tiẹ̀ ni wọ́n kọ́ máa pè pé wá gbọ́ gbà bí, wá gbà bí, wá jẹun bí, wá dúró tì wá bí. It's worth it. But tá a mọ̀ pé àwọn ẹni bí, because wọ́n ti mọ̀ wípé tí tó bá ṣe báyìí, case dismiss ló dà or case finish. Case yẹn ò dẹ̀ ní finish lágbára Ọlọ́run until ìta bá rí nǹkan tó ṣe ìmọ́lẹ̀, until tá bá rí ẹni tó ṣe ìmọ́lẹ̀, àwọn tó ṣe ikú pa ìmọ́lẹ̀, until tá bá dẹ̀ rí wípé ọmọ yìí o tí ò ń ṣọmọ ìmọ́lẹ̀ tí wọ́n ti fẹnu sọ fún wa, tó ti fi gbogbo òwe lówe lówe, Kàrímọ́ ti fi lówe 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 sọ fún wa, ìyá àmọ́lẹ̀ fúnra ẹ̀ gan ó ti sọ fún wa pé kò ń ṣe bẹ́ẹ̀, ó kàn fẹ́ gbà by force by fire ní gbogbo ojú kòkòrò tó ń ṣe kiri ìyẹn gan, obìnrin yẹn gan aṣekúpa nínú.
Bẹ́ẹ̀ni, tàbá rí justice. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bàbá ò dẹ̀ gbọ́dọ̀ depend lé lórí. Bàbá ò gbọ́dọ̀ sọ pé òun tiẹ̀ fẹ́ ṣe anything pẹ̀lú ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àti gbọ́ àti sọ lórí ètò wípé ó ti ṣètò the last nígbà tó tiẹ̀ jẹ́ pé níbì kan àwọn tó dáwó fún, tó dá 2 million fún, ìyẹn tó pe rẹ̀ ní ìyá àmọ́lẹ̀, tó ń dáwó fún, tó tún gbé rẹ̀ gbà nítorí mọ́tò bọ́lẹ̀ kájà tó ń gbélé lọ́wọ́ jẹ́lé ó sinmi, tó tún fò lọ sọ́dọ̀ wọn ń bẹ̀. Wọ́n máa fẹ́ wá enemies níbọ̀ ní pọ̀, kò ní ṣe, kò ní ṣiṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Kọ́ máa ṣọ́ra, àwa náà dẹ̀ túbọ̀ máa gbàdúrà fún wọn, àá túbọ̀ máa gbàdúrà fún wa, máa rántí wọn nínú àdúrà tó dábàá rántí wọn nínú àdúrà tá à ń gbàdúrà fún wọn tí wọn nìkan náà kọ̀, tàwa náà ní tara tàwa náà, tàwọn ọmọ wa, àwọn ọmọ ọmọ tàwa fúnra wa gan ó wà ń bẹ̀, because kò sí nǹkan tí gbogbo Nàìjíríà ń gbé wọn, even tó bá ti kú gan, wọ́n lọ sí ìsà òkú wa tó gbé.
Nínú àdúrà.
So gbogbo wọn á dẹ̀ jà fún wọn.
Àmín, àmín.
Kò sí nǹkan tí wọ́n máa ṣe fún wa, ó máa máa ṣọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ máa máa ṣọ́.
Àmín.
Every one of us náà dẹ̀ máa máa ṣọ́.
Àmín.
Níbi tá a bá ti gbọ́ anything, ẹ jọ̀ọ́,
Tá a bá ti gbọ́ anything tó jẹ́ pé ó máa ṣe bákan fún, ó máa pa lára, ẹ jẹ́ ká gbé síta, ẹ jẹ́ ká gbé sọ́dọ̀ ara wa, ká jọ sọ, ká dẹ̀ fún ní caution, because àwọn kan wà tó jẹ́ pé wọ́n sọ pé wọ́n mọ̀ nípa kínní, tó jẹ́ pé wọ́n pera wọn ní Justice for Mohbad, tó ti mọ̀, tó ní blog kan, àwọn bloggers kan tó dẹ̀ ti mọ̀ nǹkan tí wọ́n lè sọ, tí wọ́n fẹ́ sọ. Wọ́n sọ pé ẹnu mi kan náà ti máa gbọ́ pé ìyá tíṣà kú. Obìnrin pé ìyá tíṣà kú yẹn, owó yẹn gan mi tiẹ̀ mọ́ bó ṣe dé tí gbogbo wa ń lò ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ẹnu mi kan náà máa ti gbọ́ pé ìyá tíṣà kú. Ẹ wò ó, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun ma.
Wọ́n máa sọ nìyẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run máa máa ṣọ́ bàbá yẹn.
Ẹ ṣeun ma.
Ọlọ́run ọdún tó máa á máa rìn tìfura tìfura dáadáa. Ọlọ́run á máa fi hàn, ìmọ́lẹ̀ á máa fi hàn, àwọn áńgẹ́lì á bò ó lọ́tún lósì, níwájú àti lẹ́yìn. Gbogbo ètekéte, surely they shall gather, but they shall be scattered in the name of Jesus.
Amen.
Nǹkan tọ́lọ́run sọ nìyẹn fólódodo. Bó tẹ̀ sí máa rí nìyẹn.
Àmín, àmín.
Ẹ máa tó tó lọ.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma sórí ètò ma.
Ẹ ṣé gan mọ́ mi, mọ́jọ bàjẹ́ wa. Ẹ jẹ́ àti ìwájú lórí ètò.
Bẹ́ẹ̀ni.
Hello ma.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ ma sórí ètò ma.
Hello ma.
Hello.
Yèyé ọ̀kín wa.
Hello. Àwa nìyẹn o. Ṣé ẹ̀ ń gbọ́ mi o?
Àti bá Àti ẹ̀ tí bá yín kí gbogbo ọtẹ fẹ́ kí tẹ́lẹ̀, àti bá yín kí gbogbo wọn mọ́ mi.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ má wulẹ̀ kí ẹ mọ́, ẹ má kí ẹ mọ́.
Happy Monday o.
Ẹ mọ yàsọ tẹ mọ yàsọ sí.
Ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o.
Àmì èébú náà lẹ́ máa fi bú wa kẹ́yìn tẹ́ bá ti kọ́kọ́ kí abẹ́ yẹn.
Ẹ bá tiẹ̀ wọ́n, mo ti change, mo ti dàtú bí o. Mi ní máa bu yín mọ́. Ẹ̀yin ni bàbá wa. Ẹ̀yin ni bàbá wa.
Ẹ ṣé màmá mi.
Mo kí yín o, mo kí ayé bọ̀bọ̀, ayé máa jì.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Mo kí gbogbo àwọn tó wà ní ẹ̀yìn kámẹ́rà, mo kí everybody.
Gbogbo lè kí ma, Yes, ma.
Àdùkẹ́ Àdè, ẹ ọmọ ọlọ́lá, ọmọ olówó, ẹ ọbọ̀kún. Mo kí ẹ o.
Bẹ́ẹ̀ni ma.
Mo kí ẹ o, Aláàjì.
Yes ma.
Ẹni má kọmọ mi, èmi á kì ẹyin fúnjowó ìbàdí àràn ọ̀kan làwọn wọn lórí láàfin ayaba ẹ ṣẹ̀rùbà wọn wọ̀n.
Ó parí.
Ṣẹ̀rùbà wọn wọ̀n.
Ó parí.
Jàyà ìjayà fáwọn ọ̀tá.
Arógo.
Apọ́nbẹ́pọ̀rẹ́, apọ́nbẹ́pọ̀rẹ́ mi dàdùkẹ́ o, tó bá lọ sọjà máa wá.
Nígbà téèyàn ò sí bí ìtẹ́ tó wà ń kí báyìí torí Ọlọ́run girama, ẹ tí ò sí bí tẹ́ tó ń kì í, ó làṣà wá ní bínú.
Orí ti mú báyìí, máa kẹ́yìn náà lọ́la, ẹ má wọrí.
Ah, ẹ yá mọ̀ wulẹ̀ kí a wá o, ẹ mọ̀ wulẹ̀ kí a wá o.
Ẹ gbọ́ mi o.
À ń gbọ́ yín mà.
Hello, Alhaji.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Oh my Lord.
A máa ń gbọ́ yín. Ah, àwa dẹ̀ ń gbọ́ wọn dáadáa.
Hello, Alhaji, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín kétékété.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mà? Ṣé ń gbọ́ wa báyìí?
Ṣé ń gbọ́ mi, Alhaji?
À ń gbọ́ yín, àwa ń gbọ́ yín báyìí.
Oh, network.
Àwa dẹ̀ ń gbọ́, a dẹ̀ ń gbọ́ wí yìí òkè o. Ok, ẹ̀yà ṣe báyìí.
Àwa ń gbọ́ wọn kétékété.
Àwọn aráàlú gan rí pa ń gbọ́ wọn tán ìjọba padà wò ní YouTube, àgọ́ rí pé àṣà ń gbọ́ àwọn.
Hello, Alhaji.
À ń gbọ́ yín tẹ́lẹ̀, àwa ń gbọ́ yín dáadáa bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Ó dà pápá pàpọ̀ tuntun ní ẹ jẹ́ kí n ṣe bí ti tèṣù. Ẹ ṣe gan, mo kí, thank you so much. Thank you so much. Ẹ ṣe rí nǹkan tẹ́ gbé wá fún wa. Èmi fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ bàbá ìmọ́lẹ̀ ni. Mo fẹ́ fi dúpẹ́ wípé sọ̀túnṣòsì àbí kí lẹ ṣe sọ, má bàbí kan jẹ́ ni wọn. Ọlọ́run dẹ̀ ti fi wọ́n ṣe orí, wọn ò dẹ̀ ní jẹ́ èrò lágbára Olúwa.
Àmín.
Bí Ọlọ́run dẹ̀ ṣe nu omijé wọn nù lágbára Olúwa, omijé yẹn ẹ̀rín ló máa jẹ́ fún wọn.
Àmín.
Ṣé rí gbogbo àwọn tó bá ń fẹnu ara wọn sọ̀sọ́ kú sọ, ẹ jẹ́ kó máa sọ Àlàjì. Bàbá ìmọ́lẹ̀ ò wọ́rí o, because bàbá ìmọ́lẹ̀ mọ ibi tó ń lọ, torí pé kí ni wọn ò ń ṣèyàn lásán. Ẹ rí pé mo sọ fún yín pé wọn ò ń ṣèyàn lásán.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ, mo ní ìmọ́lẹ̀ wà pẹ̀lú wọn. Ìmọ́lẹ̀ máa ń gbé ọwọ́ lé wọn ní èjìká ni. Ìmọ́lẹ̀ ó máa gbé ọwọ́ bẹ́ẹ̀ ní èjìká ni.
Assurance nìyẹn tí mo fún yín. Kò lè sẹ́nì kankan tó lè ṣe anything pẹ̀lú yẹn because they can't see him, but baba will feel, wọ́n máa feel present ọmọ yẹn. Ibikíbi tó bá dẹ̀ lọ, ó máa wà pẹ̀lú bàbá ẹ̀. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ tafà sí bàbá yẹn, ó máa dá padà sí wọn ni o. Tó bá tafà ẹyọ kan báyìí, thousand ló máa dún nínú ilé ń tọ̀hún tó máa pa wọ́n lára. Tó bá ṣèkà, tó bá yídó borí, kò sí nǹkan tó lè yídó borí tó lè ṣe anything. Ìmọ́lẹ̀ will fight. He will protect his father. He will do anything to protect his father.
Amen.
So bàbá Ìmọ́lẹ̀, ẹ jẹ́ kó máa rojọ́ yẹn, yẹn má worry, ẹ má mi kàn. Bó bá wù wọ́n kọ́lẹ̀ ń jẹ gbogbo ilé, kò sí tó kàn wọ́n. Pọ̀rí pọ́n pa wọn kọ́ ló fún yín lọ́wọ́ tẹ́ fi ń jẹun. Tó bá wù yín, tó bá wù wọ́n kó sọ pé inú yín dùn, Ọlọ́run ló fún yín ní ayọ̀, kò kì í ṣe àwọn. Ọdún àmọ̀ yín pé ẹ ṣì múnà ọmọ yín ní ọkàn yín, but Ọlọ́run ti fún yín ní agbára láti stand. Ẹ dẹ̀ máa stand yẹn tá a máa fi rí justice yẹn títí dé òpin ni. So Alhaji, gbogbo ẹni nǹkan kí nǹkan tó bá ń sọ sí bàbá Ìmọ́lẹ̀, ẹ jẹ́ kó máa sọ. Tó bá ti ń sọ báyìí, ara wọn ló máa padà sí. Wọ́n bá ti ń sọ báyìí, tó bá ní bàbá Ìmọ́lẹ̀ ń jẹ́lẹ̀ ń jẹ́, ẹ jẹ́ kó máa jẹ́ bàbá. In fact, ẹ jẹ́ kí n sọ fún wọn kó lọ forí fọ́ òkúta. Ṣeré lè tẹ́rí yìí kékeré ni o. Kí ṣẹ́rí tí Ọlọ́run bá fún wa ní justice tán, ẹ ìgbà yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá mọ̀ yìí pé yes, bàbá yìí, nǹkan tí ọmọ ẹ sọ ipa àwọn family òun máa dìde, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ríran wò, ẹ wá ṣẹ̀ṣẹ̀ ríran wò. Even gan àwọn tí ò dá sí ètò, ẹ rí bó ṣe máa tọ́jú bàbá yìí. Ẹ tí ì rí nǹkan kan, kí lẹ tí ì rí nínú nǹkan tí Ọlọ́run ti pèsè lẹ̀ fún bàbá yìí, nínú nǹkan tí Ìmọ́lẹ̀ ti fẹ́ ẹnu ara ẹ̀ sókó tó lọ pé tẹ bá pa mí, ẹ̀ lè pa gbogbo family mi. Etí yín di ni, àbọ̀ fi òwú elépo sí etí yín, àbí kí ni èdè tọmọ yìí fọ̀ tẹ́yìn kò gbọ́? Ó ti pẹ́ tẹ́ tí ń ṣe é pé tòun lè máa fi ṣe àṣemọ́. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lórúkọ Jésù, lórúkọ Ànábì, lórúkọ àwọn onífá, bó ṣe máa rí nìyẹn. Mẹ́ta lọ́kan ni wá. Ó ti sọ àsọtẹ́lẹ̀ yẹn. Ṣé rí Aláàjì, mi ìfẹ́ kẹ́yìn gan wọ́ọ̀rì níbi tẹ́wà yẹn, torí Ìmọ́lẹ̀ ti fún wa ní blueprint. Ẹ dẹ̀ rí pé mo ti ń tẹnumọ́ láti yọjọ́ yìí pé case Ìmọ́lẹ̀, it comes with blueprint. They supposed to be following it, but wọ́n ti let it down. Òun náà máa wá jẹ́ àǹsí, ẹ̀ máa wòran. Ó ti ń fún wa yẹn làwa ń tẹ̀lé gbogbo nǹkan tó mọ̀ yẹn fi àti sọ lẹ́nu àti tó sọ nínú voice message, òun làwa blueprint tí Mọ́lẹ̀ filẹ̀ nìyẹn. Ṣé etí yín di ni, abẹ́ ya wèrè, abẹ́ ìríran mọ́, àbí wọ́n ti gbójú lójú yín tẹ́ ẹ lè gbọ́ nǹkan tí ayé ń sọ? Nǹkan tó mọ̀ yẹn sọ làwa ń tẹ̀lé náà.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ̀ tí ì rí nǹkan kan. Ó ní tẹ bá pa òun, ẹ lè pa gbogbo family òun. A ní sùn ẹ, gbogbo àwọn èèyàn tó dìde lọ́tún ló sí Aláàjì. Òyìnbó dìde, dúdú dìde, pupa dìde, gbẹ̀gbẹ́ kúkúrú dìde, all over the country náà dìde. Ṣé kì í ṣe family ẹ nìyẹn? So bàbá Ìmọ́lẹ̀ ẹ̀dà tí kú òtí ẹ̀ tí wàá ti jẹun ọmọ rárá. Ṣẹlẹ̀ lẹ́yìn tẹ́ ẹ̀ rí yẹn, preamble ni, starter ni. Bíi tàwọn òyìnbó tó bá fẹ́ jẹun, wọ́n kọ́ jẹ starter. Starter nìyẹn. Ẹ jẹ́ ká parí justice yìí, kí Ọlọ́run kó fún wa ní justice yìí. Ìgbà ẹlẹ́sẹ̀ àwọn mọ̀ pé bàbá yẹn, nǹkan tí ọmọ yẹn sọ ẹ, ó máa ṣe mọ́ bàbá yẹn lára nípa àwọn family máa dìde. Ẹ wá wo ibi tí bàbá yẹn máa dé. The sky is the limit fún bàbá Ìmọ́lẹ̀, torí pé ọmọ ẹ ti sọ́lẹ̀ kó tó kú. So tó bá wù yín, ẹ yọ òwe etí yín kẹ́ lè fi gbọ́ràn. Tó bá wù yín, ẹ má yọ òwe etí yín. Àsọsílẹ̀ ni àmúdẹ̀ ń bọ̀ wá ní mò ń bọ̀ wá. Olúwa kò yá ní kọ́kọ́ wọ́n tó mọ̀ yín ṣe àsọsílẹ̀, gbogbo yín lẹ́dẹ̀ máa jìyà ṣẹ́yìn. Mo dẹ̀ sọ last time, Aláàjì, mo ní àtàwọn tó gbọ́ fùrìfùrì, àtàwọn tó wà níbẹ̀, àtàwọn tó ń kọjá níbẹ̀ tí a fẹ́ fẹ́ ìmọ́lẹ̀ tó fẹ́ sí wọn, gbogbo wọn pátá náà máa jẹyàn wọn níṣu. Ẹ̀kọ́ déètì ní ìsìlẹ̀ ẹ̀rí pé mò ń tẹnu mọ́. All of them, they will, wọ́n á jẹyàn wọn ní iṣu, gbogbo pátá, àtàwọn tó fetí kọ nígbà tó lọ ṣe program, àtàwọn tó sọ pé ah, ó má dẹ̀ ṣe o ẹ̀mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fetí kọ, ẹ ti rí gbé oyin, ẹ ti gbé igi eléèrà, kò síbi tẹ́ lè yẹ sí. Ẹni tó bá dẹ̀ gbọ́ kó àparò ni ó ti. Mo dẹ̀ ti sọ from the beginning, ẹ lọ wo nǹkan tá à ń sọ lórí program yìí. Mo ní wọn ò ní rí ìdíjókòó. Aláàjì, òtítọ́ ni wọn ò ní rí ìdíjókòó. Ọmọ orí gbọ́ ò rí ìdíjókòó, wọn ò ní rí ìdíjókòó, wọn ò ní rí ìdùnnú láti àárọ̀ ṣúlẹ̀ rí, because àwọn da ìkorò sínú ayé bàbá ẹnìkan, wọn ò dẹ̀ wọ́n tún da ìkorò, wọ́n wá da ìkorò sí gbogbo àgbáyé.
Ṣé mo pé gbà tí mò ń pray mọ́jú ìjẹta, tẹ bá mọ vision tọ́lọ́ fi hàn mí lórí kí lorúkọ ẹ̀, ìkorò, exactly nǹkan tí mo sọ ló tún jáde. Mi mọ̀ bóyá àwọn kan, àwọn èèyàn wọ fíìmù kan báyìí tó ń jẹ́ Omen. Omen ni fíìmù yẹn. Fíìmù yẹn ṣe rí ọmọ kan wà mẹ́tọ́ yẹ pé ó máa ń dà lúrú, tó bá ti fẹ́ dà lúrú, á wá di ejò. Exactly ojú John 10:10 ni mo rí. Ojú John 10:10 ni mo rí. Ó fi orí, ó fi ṣe èèyàn, ó wá fi ìyókù, ó fi ṣe ejò tó wá ń lọ káàkiri, tó ń da gbogbo àgbáyé rú, tó ń da ìlú rú bọ̀, tó wá rò bóun máa lọ. Ẹ lọ wo fíìmù yẹn, kẹ́ wá wo bí Ọlọ́run ṣe dára nígbà tó máa fi parí fíìmù yẹn. So nǹkan tí àṣànà jẹ́ nìyẹn. Kò dẹ̀ lè lọ láláì jì ẹ̀ṣẹ̀, àti gbogbo àwọn tó ń tẹ̀lé o, àti gbogbo àwọn queen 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 fire o, wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn. Aláàjì, ẹ jẹ́ kí n dá dúró kí wá fi lásẹ̀ ńlẹ̀.
Ẹ ṣeun.
Ṣẹ́rí, ẹ jọ̀ọ́ Aláàjì, mi mọ nǹkan tẹ́ lè ṣe fún wa, mi mọ bẹ́ ṣe lè rìn fún wa. Ẹ jọ̀ọ́ Aláàjì, because ẹ̀yin ni advocate wá sí. Nǹkan tí mo rí pẹ̀lú àwọn ọba wa o, nǹkan tí mo rí pẹ̀lú àwọn ọba ìtẹ́ bá mọ̀ wọ́n, ìjọ tí ló lọ́hùn, nǹkan tẹ́ lè ṣe fún wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ tẹ́ bá mọ̀ wọ́n. Nǹkan tí mo rí pẹ̀lú àwọn ọba Yorùbá kò dáa rárá. Wọ́n mú àwọn ọmọ ológo Yorùbá ní kọ̀ọ̀kan, àwọn ọmọ wa dẹ̀ jókòó síbẹ̀ yẹn, wọn ò sọ̀rọ̀. Ṣe rí ìgbà tí wàhálà ẹ̀ bá dé, ìgbà tí wàhálà ẹ̀ bá dé fún àwọn ọba wa, wàláì tàláì, wọ́n bá bímọ ẹyọ kan, kò ní kù kan, kò sí ifá tó ń lè ṣe àfi tó bá dìde sọ̀rọ̀ Yorùbá o. Tó wọ́n ti ń pa àwọn ọmọ ológun àmọ́ ẹ̀ẹ́dẹ̀ rí pé mo pariwo nígbà ìmọ́lẹ̀ yìí náà wípé yẹn ará Èkó, ẹ dìde, àwọn ògo yín náà ń pa ní kọ̀ọ̀kan yìí. Ṣé wọ́n ṣe mọ̀ pé wọ́n ti pọ̀ ògo Yorùbá kan sìn? Àánú Tinubu dẹ̀ ṣe mí. Ṣe rí, àánú Tinubu dẹ̀ ṣe mí àti yẹ next one. Eléyìí ò kì í ṣe pé mi ì ṣe pé o, mission ni o. Tinubu ló máa jẹ́ next one, àtòun àtìyàwó ẹ̀, tó wọn bá wá nǹkan ṣe sí nǹkan tó wà nílẹ̀ yìí, torí pé kí ni wọ́n ti mú lágbájá kúrò nílẹ̀, òun ló máa kàn. Ọmọ Yorùbá náà ń pa ní kọ̀ọ̀kan. Ẹ̀yọ́ bọ̀wọ́ ẹjọ́ kọ̀, àfi kẹ́ máa lọ gba Ghana must go back, àfi kẹ́ máa lọ káàkiri máa tà wá. But this time around, Ọlọ́run lòun dé, Ọlọ́run dé, Ọlọ́run á bẹ gbogbo yín wò. Ọọ̀ni of Ifẹ̀, ó máa bẹ̀ yín wò níbi tí ó máa ti kàn yín gan, tó ẹgbẹ́ ẹ wẹ́kún ẹ̀ ní rí àfi bá dìde o. Gbogbo ẹ̀yin balẹ̀ Yorùbá pátá lọ̀rọ̀ yín ló dálé lórí. Nǹkan tí mo rí ò dáa o. Tó bá wù yẹn gbọ́, tó bá wù yẹn má gbọ́, bọ́ nǹkan tí mo rí kò dáa, nǹkan tí mo rí kò dáa. Ṣẹ́rí, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, kò ní fọmọ ẹ gbogbo ọmọ tẹ́tẹ́ tẹ́ tó ti gbogbo wọn tó ń lọ sí senate, tó ń lọ sí gbogbo yẹn, kò ní fi kọ̀ọ̀kan lẹ̀ fún yín o, kò ní fi kọ̀ọ̀kan lẹ̀ fún yín. Á dẹ̀ fọ́ lọ Yorùbá mọ́ bọ̀. Tó fẹ́ kẹ́ ṣe àtúnṣe, ó fẹ́ kẹ́ ṣe àtúnṣe. Sọ Aláàjì àjọ, tẹ́ bá mú àwọn ọmọ yẹn, ẹ pè wọ́n, bá wọn sọ̀rọ̀, kọ́ má tà wá sóko ẹrú again o, kọ́ má. It will be different o, it will be different. Iná fún iná ni, ojú fún ojú, ìdá fún ìdá ni. Bọ̀ àwa kọ́ la máa jà o, àwa kọ́ la máa jà. Ọba tó wà lókè ni tó ń gbẹ́gbẹ́ wa lọ́sàn-án àti lóru lórí platform yìí tá a ti ń mú nípa ìmọ̀. Aláàjì, ọba kọ̀ọ̀kan ò dá sí i lọ́ba ọmọ ológo náà pa náà. Ọmọ mo ń pariwo, ẹrú bóyá mo ń pariwo ni, ẹrú bóyá tóbìnrin ti pọ̀ jù, ẹrú bóyá kò níṣẹ́, ẹrú bóyá ẹ kò ríbi tó máa náwó ẹ̀ sí. Ìyẹn kọ́ o. Mi ní láti lọ sí Nàìjíríà, Aláàjì. I don't have to go to Nigeria. Ibi téèyàn bá wà, ibẹ̀ ní sùúrù èèyàn wà. I can stay in this country for as long as I want. Kò sẹ́ni tó máa lé mi. Kò síbi táwọn mi ò lè dé. But èmi rọjò ọ̀la àwọn future àwọn tó wà nílẹ̀ Yorùbá tó wà káàkiri, especially ilẹ̀ Yorùbá lèmi ṣe yìí o, lèmi sọ yìí o, torí àwọn Fúlàní, àwọn Haúsá gangan ó èmi lógún sọ fún gbogbo àwọn ọba wa. Dùgbàdùgbà tó ń bọ̀ lókè, tó ń bọ̀ lókè, tètè ya kìlọ̀ fún wọn, ẹ kìlọ̀ fún wọn o, kọ́ má tà wá sóko òru again, because Ọlọ́run ti ń bọ̀, Ọlọ́run ti ń bọ̀. Ọba mélòó ló dìde láti gbà tí lágbájá ti kú tó ń bọ́ síta tó ń sọ̀rọ̀, Aláàjì? Ọba mélòó ló dìde nígbà rówó jolúmọ pariwo náà tó ní tó lọ rán girlfriend ẹ̀ kó pa á? Gbogbo àwọn ọmọ ológo Yorùbá bẹ́ẹ̀, ẹ̀yin dẹ̀ bímọ, ẹ dẹ̀ fẹ́ jèrè àwọn ọmọ yín.
Kò jọ o, kò ẹ tètè di.
Ẹ ṣeun.
Kẹ gbọ́ bẹ́ẹ̀ ṣe máa gbalẹ̀ Yorùbá sílẹ̀. Otherwise nǹkan tó ń bọ̀ yìí, ah, ẹni ẹ ní rí wò tán. Alhaji, arrest my case. God bless you, sir. Ẹ máa gbé tó bọ̀. Bye for
Ẹ ṣeun, ẹ ṣeun máa yèyé ọ̀kìn.
Ẹ ṣeun, yèyé òkè.
Ah.
Ọ̀rọ̀ wọn sọ̀rọ̀ ilẹ̀kùn.
Wọ́n sọ̀rọ̀ dálẹ́ ẹlẹ́kùn, pàápàá jùlọ nípa ọ̀rọ̀
Ọjí méjì láì.
Ẹni tó kú tí wọ́n sọ.
Lágbájá.
Lágbájá.
Ìtẹ̀síwájú alájẹ mi náà.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Àwa nìyẹn o. Ọjí méjì láì.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àbọ̀ ni ẹ kó àfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín o, ẹ káàsán o, ẹ kọjọ́ mẹ́ta, àwọn fámílì nǹkan o.
Àdúgbò sà.
Ayé yín kọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ìdòwú yín.
Àdúpẹ́ sà o.
Ibo làwọn méjèèjì wà?
Àdúpẹ́ sà, dáadáa ń wà. Yes sà.
Aláàjì.
Yes sà.
Mo ń kí yín, Aláàjì.
Aláàjì.
Mo dẹ̀ ń gbọ́ gbogbo, mo ti ń fi ìgbà tí àkókò mi náà mo ti fi ń tẹ̀lé yín láti gbẹ̀ tí wà lórí program.
Bẹ́ẹ̀ni.
Ó kàn jẹ́ pé lọ́tún lósì náà ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bí àwọn àmọ̀kùnṣèkà bọ́n ṣe ń fi gbogbo ẹ̀ tán fi ń tẹ̀sí bàbá Mohbad. A gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe nàrí ìtẹ̀ kalẹ̀. Ṣùgbọ́n nǹkan kan ṣo tẹ́mi kan mọ̀ ní wípé ìwé mímọ́ ní ìbùkún ni fún ọmọdé náà tó fọgbọ́n ṣe é. Tó bá kù dẹ̀dẹ̀ kí ọmọ olóore kó jì sí kòtò, mọ̀nàmọ́ná láti òkè ó máa tanná ìmọ́lẹ̀ fún bàbá Mohbad. Aláàjì.
Yes, sir.
Ayé bọ̀bọ̀, ẹ̀ gbọ́ mi yé?
Àgbọ́yé sà, àgbọ́yé.
Tó bá kù díẹ̀ kí bàbá Mohbad kó jì sí kòtò, ọmọ Ọlọ́run,
Bẹ́ẹ̀ni.
ògo mọ́lẹ̀ ayọ̀ tí í ṣe Mohbad tí àwọn amòòkùnṣèkà pa, ọmọ yẹn, ìjì ẹ̀ máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run á wá gbé ìjà ẹ̀jà, ó máa sọ ìmọ́lẹ̀ fún bàbá Mohbad tí bàbá Mohbad sì nílé jì sí kòtò. Ayé bọ̀bọ̀, kẹ́ bá lè wọ̀nyí pé mo ń tẹ̀lé yín o. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ń bẹ níwájú mi, ló ń bẹ lẹ́, ló ń bẹ lọ́tún mi, ló ń bẹ lósì mi, tí mẹ́ṣíìn kélé mi lórí, tréènì kélé mi lórí, ṣùgbọ́n mo kàn ra sọ̀rọ̀ ìṣẹ́jú 10 yìí, mo fi bọ́ sẹ́gbẹ́ ẹgbẹ́ kan ni. Gẹ́gẹ́ bí gbogbo ohun tó bá wù kí wọ́n sà, kí wọ́n gbélé bọ̀. Wọ́n sì máa lulẹ̀ gbẹ̀yìn ni. Ó lulẹ̀ nation, gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe máa ń pè wọ́n.
Àmín Ọlọ́run.
Bẹ́ẹ̀ gan ni o.
Àmín Ọlọ́run.
Ayé bọ̀bọ̀, ẹ sọ̀rọ̀ kan, ẹ ní àwọn àtijọ́ sí yìí, ẹni gbólóhùn kan náà ń wá lẹ́nu bàbá Mohbad.
Bẹ́ẹ̀ sà.
Wọn ò dẹ̀ lè rí gbólóhùn yẹn.
Òótọ́ lẹ sọ, bẹ́ẹ̀ ni sà.
Mohbad ò fi gbólóhùn yẹn sí wa lẹ́nu o.
Kò fi sí wa lẹ́nu sà, bẹ́ẹ̀ ni.
Ìkó ní pé ẹ wò ó ní ìfi ẹ̀ ṣe jọ́.
Bẹ́ẹ̀ ni.
Mohbad ò fi sí wa lẹ́nu.
Kò fi sí wa lẹ́nu, bẹ́ẹ̀ ni sà.
Mohbad ò dẹ̀ fi sẹ́nu bàbá ẹ̀. Ó ti ní gẹ́gẹ́ bí Yèyé Yọ̀kì ṣe sọ, tí Yèyé Yọ̀kì bó ti gbé lórí ọ̀rọ̀ wọn, ẹkún ayọ̀ ni. Nígbà mo mọ̀ pé títí tí ọ̀sẹ̀ bá ṣiṣẹ́ sọ̀rọ̀ ìfẹ́ àní justice ó ti stand fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yẹn, àwọn Nigerians gan sef, àwọn Nigerian leaders, wọ́n dídí mọ̀ wípé ọmọ yẹn dìídì fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ẹbí oníkálukú wa ni. Wípé láti ti ń ṣe tipẹ́tipẹ́, ṣùgbọ́n lórí òun lọ́ máa fi ṣe àṣemọ́, lórí ẹ̀, lórí ìmọ́lẹ̀ náà dẹ̀ ti fi ṣe àṣemọ́ lóòótọ́. Yèyí ò ti ní pé àwọn ọba wa, èmi máa ń sọ́rí o, lóòótọ́ ni Ọlọ́run ní pé ká bọ̀wọ̀ fáwọn aṣíwájú wa o, ṣùgbọ́n ní àwọn aṣíwájú kan tí Ọlọ́run tún ní pé àtún gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Ó ní àwọn aṣíwájú kan tí Ọlọ́run tún ní pé àtún gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, nítorí tí aṣíwájú tẹ́ ẹ bá ti rí tó jẹ́ pé ó máa fi ọlá ni. So ọmọ tó bá bí sórí ilẹ̀ alààyè, wọ́n máa ní láàyè.
Àwọn ọmọ wọn ò lè níláárí náà. Mo sọ̀rọ̀ kan, mo ní tí n bá dúró síwájú àwọn ọba yẹn, èmi á sọ, wọ́n kàn máa sọ fún ọlọ́pàá tó gbébọn náà wọ́n pé bá mi fún oní búlẹ̀tì kan ni. Ṣùgbọ́n ìtìjú máa bá wọn wípé wọ́n pa ara wọn wá lè dí ẹ̀mí yẹn mọ́, ìtìjú yẹn máa bá wọn. Tọ́lọ́ bá tún wá ní pé kí n tún kú ni, tọ́lọ́ bá pè pé kí n kú pẹ̀lú búlẹ̀tì kan yẹn, Ọlọ́run dojú tì wọ́n. Ṣùgbọ́n máa rí i pé mo run gbogbo ìdílé ọba yẹn pátápátá. Màá run gbogbo ìdílé ọba yẹn pátápátá. Nítorí àkèré pẹ̀lú kọ̀ǹkọ̀ àti ìmúké tó dàbí àparò lóko yẹn, oníkàkà tí kò máa ti tán òun ló máa tán sínú ẹ̀ ní máa fi ṣe.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ àwọn ọba wa ti ọ̀rọ̀ àwọn ọba wa, nǹkan tiẹ̀ wà ń bẹ̀.
Ṣé gbọ́? Bẹ́ẹ̀ ni, kí ẹ láwọn ọba yẹn, ẹ wo dídí odidi Ọọ̀ni Ifẹ̀, odidi Ọọ̀ni Ifẹ̀, ẹ wo ní ọjọ́ tó ń ṣọjọ́ òbí, wọ́n tún jáde, wọ́n wá ń pèsè àwọn ọba yẹn, wọ́n wá ń Saheed Lẹ́gùṣì, ọ̀rẹ́ mi ni láti kékeré láti ń bára wa bọ̀. Ọba Adéyẹyè láti kékeré náà ti ń bá Mr. Saheed wọnú ìdọ̀tí, ìdọ̀tí burúkú. Ọba wa Adéyẹyè, wọn ò lè bá wa pè é. Wọ́n ń porúkọ ẹ lọ́tọ̀, ń porúkọ ẹ lọ́tọ̀, wọ́n ń pè níwájú, wọ́n ń pè lẹ́yìn. Jáde kó o fọ́ra ẹ mọ́. Gbogbo wa ké ní ìgbà yẹn, àwọn ọba yẹn wọn ò dáhùn. Ọba wa Adéyẹyè náà wọn ò dáhùn. Wọ́n wá jáde nínú ọjọ́ ìbí wọn, ọjọ́ ìbí wọn, ọjọ́ ìbí wọn màá ní ọ̀rọ̀ ẹ má ṣe wà nílẹ̀, kò síbi tí ò dé. Iṣu kan rìn ara ẹ̀, ìdọ̀tí kan dẹ̀ ó dẹ̀ ń tẹ̀lé ẹ̀ kiri. Lọ mọ bó ṣe máa ṣe àfọ̀mọ́ ẹ̀. Ẹ mọ̀ pé nínú ilé kan bá ń tòrò, ọmọ àlè inú ilé yẹn ni kò tí dàgbà.
Ọmọ àlè bẹ́ẹ̀ ni Chief of army.
Ìgbà tí ọmọ àlè inú ìgbà tí ọmọ àlè inú ilé ẹ̀yìn, kí lorúkọ bàbá tó bí Wùmí, ìgbà tí Wùmí dàgbà nísìnyí ló túnú ilé ká. Ẹ̀ẹ́rí tó gbèsè ayé wọn. Ẹ̀gbọ́n ló tún dó àbúrò lóyún, àbúrò ó tún bímọ fún ẹ̀gbọ́n. Ọmọ ẹ̀gbọ́n ìkẹ̀jẹ̀ ni ò tún ṣoríire tó tún jẹ́ pé ó kàn ó. Ọ̀rìn. Kẹ̀tù wá rí i pé ìgbà tí ọmọ àlè dàgbà, ó danú lérú, ó tún da ìlú Nàìjíríà rú. Ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ lẹ́jẹ̀yà.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad, ẹ̀yin ní ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá rí, mo tẹ́ mọ̀, mo sọ lórí program ní last week, mo ní gbogbo àwọn èèyàn tó ń wà sọ̀ráǹdì bàbá Mohbad, gbogbo ọ̀nà ti ń gbàbọ̀dì, gbogbo ọ̀nà ti ń pín owó fún, wọ́n dẹ̀ ń gba owó. Mo sì padà sọ, mo aláàjì, mo ní ó rúgbó bọ̀, ó dẹ̀ ń rúgbó bọ̀. Ṣé rí gùrẹ́sì yẹn, tí bàbá Mohbad ò bá tanná wora wọn dáadáa tí wọ́n sá, gùrẹ́sì ló sì máa padà ta bàbá Mohbad gbẹ̀yìn. Gùrẹ́sì ló sì máa padà ta bàbá Mohbad gbẹ̀yìn. Ẹ lọ fọ̀rọ̀ mi sílẹ̀. Ṣé mo bí a ti pariwo lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ àti tìmí?
Bẹ́ẹ̀ni.
Ó tún ti ń rúgbó bọ̀. Gùrẹ́sì ló sì máa ta bàbá Mohbad o, ẹ lọ kọ́ ọ̀rọ̀ mi. Àbí tí bàbá Mohbad tó bá ti di jókòó ọ̀gọ̀ gidi. Gbogbo àwọn tó bá dẹ̀ fún wọn ní nǹkan, wọ́n fura, wọ́n fura. Ìgbà tí Mohbad wọn rìn débi tó ń lọ, àbí wọn ń gbọ́ ọ̀kadà, àbí wọn ń gbọ́ ọkọ̀ ojú omi, bàbá Mohbad, ẹ fura. Ẹ má jẹ́ kán fi mọ́tò onítáyà mẹ́rin wọ́n fi gba justice for Mohbad lọ́wọ́ yìí o. Ẹ má jẹ́ kán fi owó wọ́n fi gba justice for Mohbad lọ́wọ́ yín. Nítorí láti ara Ọlọ́run, láti ara Mohbad, ipasẹ̀ yín làwa ń tọ̀ láti ń kígbe fún justice for Mohbad. Ọ̀nà tèmi ò jù bẹ́ẹ̀ lọ o. Ẹ máa bẹ́tò lọ. Ọ̀rọ̀ àwọn bá wa ó ti dọwọ́ Ọlọ́run. Ọlọ́run ló máa ṣèdájọ́ fún wọn.
Ẹ ṣeun sir.
Ẹ jọ̀ọ́, ẹ máa bẹ́tò lọ.
Ẹ káàbọ̀ sir, yes sir.
Inú ilé láàrin àwùjọ. Lọ inú ilé láàrin àwùjọ. Àbánidá dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Àbánidá dámọ̀ràn bí ẹ̀kan ẹni. Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o. Ẹ bá wa lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ó fọpọlọ tó pọ̀.
A ṣì wà lórí ètò náà ṣe ń lọ lọ́wọ́ fún àǹfààní tẹ́ bá ṣì fẹ́ pè wọlé lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ látẹ̀ẹ̀kan náà ni.
Síyá o, ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó làbíjọ tí ó làfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù kò lábàwọ́n.
Nínú ọ̀rọ̀ tí ẹnjìnìà Akínọlá tí àwọn ń sọ látẹ̀ẹ̀kan náà ni pé àwọn lọ́ba lọ́ba wa nílẹ̀ Yorùbá, àwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n dá sí tí wọn ò dá sí. Bẹ́ẹ̀ náà Yèyé Ọ̀kín, àwọn náà mẹ́nubà nípa àwọn lọ́ba lọ́ba wa, nípa àwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n dá sí tí wọn ò dá sí, àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó yẹ kí wọ́n dá sí tí wọn ò dá sí, pàápàá jùlọ àwọn ògo wa tí wọ́n ń mú lọ. Nípa ọ̀rọ̀ tí àwọn méjèèjì náà sọ, ohun tó ta kókó bẹ́ẹ̀ jù náà ni pé àwọn orí adé wa, àwọn ọ̀nà tó yẹ kí wọ́n gbọ́rọ̀ gbà wọn ò gbé gbàbẹ̀, àwọn ibi tó yẹ kí wọ́n dá sí nínú ọ̀rọ̀ yìí wọn ò dá sí. Kọ́lọ́ba òkè kó ṣàánú fún gbogbo wa. Ẹ̀yin tẹ́ bá ṣì wà lórí ètò, fún àǹfààní tí a fẹ́ pè wọlé, a ṣì wà lórí ètò, a ṣì ń gba ìpè lọ́wọ́, ètò ṣì ń lọ lọ́wọ́. Nípa ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí Yèyé Ọ̀kín sọ pé ìkan ní ara àwọn ògo Yorùbá ni wọ́n tún ti mú lọ yẹn o, ó ṣe ní èyí tó bani lọ́kàn jẹ́ nígbà tí ìròyìn náà jáde nípa ti late Nigerian Chief of Army Staff Lieutenant General Taoreed Lágbájá. Ara àwọn ògo Yorùbá kan tí ó tún ti lọ náà nìyẹn. Nígbà tí ìròyìn ó tún máa jáde tá à ń gbọ́ pé wọ́n ní ikú Lieutenant Taoreed Lágbájá ipe kì í ṣe lásán. Kọlọ́ba òkè kó ṣàánú wa. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúrọ̀lẹ́, àkùṣe àtàrọ̀.
Àdúpẹ́ sà bàbá.
Ayé kò tọ́ ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò, bẹ́ẹ̀ ni sà.
Àwọn àníyàn, mo kí gbogbo ilé o, mo kí Aláàjì ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ẹ káàbọ̀ sà, gbogbo lẹ́yìn kí n sà.
Mo dẹ̀ kí, mo kí gbogbo fámìlì lápapọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí wa o. Ṣe rí ètò tẹ gbé wá lé ní ó gbẹnu tán. Bọ̀ nǹkan tí mi kọ́ wá sọ fún bàbá Mohbad ni pé láti ilẹ̀ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ló yẹ kọ́nà ọkọ fúnra wọn mọ̀ pé ó yẹ káwọn ní ìkíyèsára, torí láti ilẹ̀ ni wọ́n ti ní ọ̀tá tó pọ̀ lórí pé orí òtítọ́ ni wọ́n dúró lé lórí. And àwọn tó dẹ̀ wà lórí irọ́ tí wọ́n fẹ́ kárò tọ̀rọ̀ wọ́n pọ̀ ju àwọn tí wọ́n gbòtítọ́ dání lọ. Torí tá a bá ní ká fa gbùrù case Mohbad, gbùrù case yẹn á fa so many people lẹ́sẹ̀. So torí ẹ̀ ni wọn ò ṣe fẹ́ kọ́rọ̀ yẹn lójútùú. So àwọn ní kọ́ wá kíyèsára. And mo sọ kinní yẹn, ó ti pẹ́ pé ní state bàbá Mohbad wà yìí, ìwọ̀nba àwọn tí wọ́n fi lè fọkàn wọn ò need any new people pé wọ́n fẹ́ support àwọn àbọ̀ fẹ́ wá justice fáwọn.
Àbí.
Àwọn tẹ́ ẹ ti ní lọ́wọ́ tí ọkàn yín ti balẹ̀ lórí wọn bíi méjì mẹ́ta is enough. Ẹ ti ní lọ́ọ̀yà tó ṣiṣẹ́ fún yín, ẹ ti ní legal team tó wà pẹ̀lú yín, likes of PH Radio, Bukky Jesse, Latisne, Kẹ́ni Ọmọlógo. Tó bá ti yẹ lẹ́yìn àwọn yẹn, gbogbo tó bá ń dìde sí i, àtàmọ́ àtàmọ̀ ló ń wá.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe máa ṣubú ìṣubú yín náà ń wá, wọ́n fojú wá hàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ọ̀tá ni wọ́n.
Ọ̀rọ̀ kan ṣo ló fẹ́ kẹ́ ẹ sọ tí wọ́n á sọ di 20 lórí social media, tẹ́gbẹ́ nǹkan fúnra yín ẹ̀ nílé sùn. So kàn kíyèsára lọ́pọ̀lọpọ̀. Advice mi fún wọn ní ìsìn nìyẹn. Ọlọ́run adẹ́wà pẹ̀lú wa, àárí justice lágbára Ọlọ́run. Either by fire or by force, a gbọ́dọ̀ rí. Ṣé wàá rí ọ̀rọ̀ wọn bá wa tẹ́ ẹ mẹ́nubà ayé, kò sí òótọ́ mọ́ ní Nàìjíríà, most especially nílẹ̀ Yorùbá, kò sí òótọ́ mọ́. Ṣé wàá rí àwọn ọba wa, ṣé wàá pẹ̀lú mi?
Mo ń gbọ́ yín bàbá, àkúwà pẹ̀lú yín.
Ṣé wàá rí àwọn tá à ń pè láwọn ọba wa ní ìsìn, àwọn ló ń ba ayé àwa ọmọ Yorùbá jẹ́ nítorí ntọ́ máa jẹ tí ò jẹ́ kán gbọ́n.
Ògo Yorùbá kan ló tún ti pa yẹn o.
Wọ́n wá ti gbàgbé pé ilé ayé yìí ò ṣú ọ̀fẹ́ anybody. Ojú tẹ máa dì tí ẹ̀ lè àkáǹtì pé ẹ máa là mọ́. Gbogbo nǹkan wọn náà ló wà náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọn ò rò yẹn. Ṣe rí lágbájá tán ló kù yìí? Late September ọdún tá a wà yìí, mo kàn rí breaking news yẹn pé wọ́n ti yan chief of army staff mi.
Bẹ́ẹ̀ni.
Interim. Mo sọ fún yàrá mi, mo ní wọ́n ti pa lágbájá. Nígbà tó máa jáde, wọ́n ní first rumour ni pé lágbájá ò kú, ó lọ ṣe course ni. Wọ́n sọ fún yàrá, mo ní Nàìjíríà tí wọ́n bí mi sí yìí, tí mo ti fẹ́ pé 45 nínú ẹ̀ yìí, mo ló yé mi kọjá àwọn míì tó tẹ́ pọ́ ti pé 70, 80 lọ. Mo ní mo wá fún ní statistics pé wọ́n ayé Yar'Adua, ìgbà tí Yar'Adua kú, ó take wa ní 6 months kí wọ́n tó declare pé kú. Wọ́n ń cover ẹ̀, wọ́n á ní ó wà níbì kan, kò kú ni. Nígbà tá Ajímọ̀bí náà kú, wọ́n ó take wa ní a month kí wọ́n tó declare pé Ajímọ̀bí kú, the late governor of Oyo State.
Ọ̀yọ́ State.
Ìgbà tí àǹtí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ tó kọ́kọ́ gbé jáde, wọ́n ní irọ́ ló ń pa pé kinní kan kinní kan. Mo sọ fún un, mo ní yàrá ẹ̀, mo ní Ajímọ̀bí ti kú, pé tradition Nàìjíríà ni, tó bá ti pààyàn, tọ́bẹ̀ káàkiri tètè tú, wọ́n á máa cover up ni. Now, nígbà tí lágbájá kú, ẹni pé ó lọ ṣe course ni. Even inú army, inú àwọn ipò ọ̀gá ńláńlá army lọ́tún dìbọn kan rẹ pé lágbájá ò kú o, ó lọ ṣe course ni o. Now, ṣé wọn padà announce pé ó ti kú?
Epo ti kú.
Ilẹ̀ máa fi mọ̀ pé ejò lọ́wọ́ nú. Nígbà tẹ̀rí Buhari, chief of army staff tí wọ́n yàn gbà yẹn, air force ni, very young vibrant man. Kí ló yẹ ká fi pa? Nígbà tí yẹn gbé tó gbé jet lọ kojú àwọn bandits àwọn Boko Haram nínú igbó, ó wá from air látòkè, ó wá rí i pé helicopter tó ń gbé oúnjẹ wá fáwọn Boko Haram, orúkọ bọ̀bọ̀ kí ló kọ́ máa yìí tó gbé ìjọba lẹ̀, tó gbé ìjọba lẹ̀ fún Ọbásanjọ́ yìí, ah, kí ló kọ́ máa yìí náà o?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Rí mi ṣá. So orúkọ máa yẹn ló wà lára helicopter tó wá ń já oúnjẹ fún wọn nínú igbó yẹn. So, Absalam yẹn ẹ̀yìn wá rí, ó wá sọ fún 2IC tó jọ wà nù jet lókè pé, ah, pé so àwọn sponsor Boko Haram, inú àwọn tó jẹ́ top top kìíní Nàìjíríà ni. Kó ti mọ̀, kó ti fọ̀rọ̀ síkùn. Ṣé mọ̀ pé 2IC yẹn délé wá rojọ́ fún wọn, wọ́n wá ní kí màá yẹn lọ ṣe course labroad. Lọ ti blow helicopter tó ń gbé travel títí dèní. Ṣáà gbọ́ pé wọ́n ń ṣe investigation lórí case yẹn mọ́?
Ìyẹn ti lọ nìyẹn.
Same thing, lágbájá yìí náà ti rí nǹkan kan tó tún jẹ́ pé ó fẹ́ mú jáde.
Ó fẹ́ mú jáde, ẹ̀ ṣe.
Lágbájá ti rí, ó ti rí fault Tinubu, ó ti rí fault Tinubu pé Tinubu ò ṣèyàn tíyàn lè tẹ̀lé, kò ṣe ẹni tíyàn lè jà fún, pé ó ń ba image Nàìjíríà jẹ́, ó fẹ́ sọ Nàìjíríà sínú òkun ayérayé ni. Wọ́n ti wá fẹ́ rí gbèsè tó fẹ́ gẹ́gẹ́ bóyá ó fẹ́ plan gẹ́gẹ́ bí díà ṣe ṣe ń gbà yẹn táwọn ọ̀dàlẹ̀ Yorùbá tí wọ́n lọ play tape fún Abacha. Ìgbésẹ̀ náà lòun náà tún fẹ́ gbé, òun náà fi mú kúrò lọ́nà yìí. Lágbájá ò ní, kò ní cancer of any ní, because as at August, September, a sì rí lágbájá tó lọ sí north ní war front lọ́dọ̀ àwọn Boko Haram, lọ́dọ̀ àwọn battalion tó ń face Boko Haram. A sì rí live and direct tó ń ṣe press up up to 50 ní August ọdún tá a wà yìí. Ó kì í ṣẹ́ni tó ní cancer of liver àbí kí ló pè, ṣé ó lè ṣe press up 50? Ṣé ó lè ṣe press up 50? Bọ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn, àwọn ọba wa kọ́ máa tà wá sóko ẹrú lọ. Tó bá tó stage kan, èmi ń sọ o, èmi sì ń tún sọ o, mò ń sọ o, ọjọ́ ọ̀la ọmọ tèmi lèmi ń fight fún báyìí, because níbi tèmi bá dé yìí, èèyàn kan ò lè convince mi pé wàá ṣe nǹkan tí ò dá wọn, because mo ti mọ̀ ọ̀tún yàtọ̀ sósì. Ṣùgbọ́n ẹ̀rù ọjọ́ ọ̀la ọmọ mi ló ń bà mí bí tí Nàìjíríà ń lọ yìí. Tí wọ́n bá dẹ̀ wàá sún mi kan ògiri ayé, òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yìí, tó bá kan last card mi, kó jẹ́ kí n lọ ṣe iṣẹ́ àárò ni, tí n bá ti fi lè ráyè gẹ́ẹ̀tì ìbọn látọ̀ mi ò ní pátálíkà. Àwọn tó pera lọ́ba lọ́ba yìí, tọ́wọ́ bá wẹ̀ nú àgbo, ọmọ wọn àti ìyàwó wọn sọ́wọ́ ẹ̀nú àgbo ni. Àwọn tí wọ́n máa dín pẹ̀lú ní compress, ṣèbí tí wọ́n máa bọ́lẹ̀, ṣèbí tá máa pé á bọ́lẹ̀, á padà wá síkò, kò sí wàhálà. Àwọn náà máa reform group tiwa náà ni, ká máa dàrú lọ, ká máa dàrú lọ, ká máa wo bí tó máa ṣẹlẹ̀ sí. Ẹ mọ̀ pé ìyàwó Tinubu ló ń pọn Tinubu ni, ìyàwó ẹ̀ ló ń gbogbo ìwà burúkú tó ṣe, ìyàwó ẹ̀ ló wà lẹ́yìn náà. Nígbà tí Jonathan máa bẹ̀, ṣé patient Jonathan, ṣé òun tí Jonathan ti kùtì báyẹn ni? Ṣùgbọ́n máa advice ọkọ̀ tó bá gbọ́ convention kan tí ò dá, á pè pé ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Likewise, ìyàwó Buhari tó kúrò yìí, tí Buhari bá fẹ́ gbé gbèsè tí ò dá, ìyàwó ẹ̀ máa sọ fún pé nǹkan tó fẹ́ ṣe yóò dá. Bọ́ ẹ wo rẹ̀ bí Tinubu, kí ẹ̀mí Tinubu jáde wá kó máa sọ lọ ẹ̀ pé ọkọ òun ti lówó kó tó di president, pé kì í ṣe Nàìjíríà ló ń jẹ òkè bó ti rówó ẹ̀ tó kó wá látọ̀run ni. Bí ò jẹun federal, ṣé state kan ló ti fáwọn gba lórí kó tó dé federal ni?
Bẹ́ẹ̀ni.
So kẹlẹ̀ wàá mọ kẹlẹ̀ mọ irú ẹ̀mí èṣù tó ń gbénu gbogbo wọn. So ìlú tá bára wa nìyẹn o. Àwọn bá wa ẹ̀fín wọn lẹ̀, ṣèbí wọn lọ́wọ́ kọ́ invite àwọn Fúlàní wá sílùú. Ṣèbí ní ṣèbí Fúlàní, ìgbà tí Fúlàní bẹ̀rẹ̀ sí ní pa wọn lẹ́yìn kọ̀ọ̀kan, ṣé wọn pariwo síta? Ṣé nípa ti resolve case yẹn sì?
Bẹ́ẹ̀ni.
Ṣé nípa ti resolve case yẹn sì? Nígbà tí Fúlàní tó wọ́n invite wọn tó ń pa wọn lẹ́yìn kọ̀ọ̀kan gbà, ṣé wọ́n pariwo síta? Ní ìsìn wọ́n ti jọ settle, wọ́n ti resolve case yẹn sí, ara ti dẹ̀ wọ́n. Ọmọ ọlọ́mọ bá kú kò kàn wọ́n. Kíní ẹ̀ tún sì ń padà arúgbó bọ̀ again. Ó ti sì ń padà arúgbó bọ̀, ẹ máa wòran, ṣèbájọ́ wàá lù yìí ni, ó sì ń padà arúgbó bọ̀. So mo rest case bẹ́ẹ̀ kọ́ alálùbáríkà mi kọ́ tó pè wọlé. Ẹ ṣé gan, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sáà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀.
Ẹ lọ, ẹ káàbọ̀ sáà sórí ètò.
DJ Babli.
Ẹ káàbọ̀ sáà sórí ètò sáà.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí ń sà. Ayébọ̀bọ̀ ló wà lórí ètò sà.
Ọ ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà, ẹ kújọ́ mẹ́ta sà.
Ẹ kú iṣẹ́.
Iṣẹ́ nìyẹn sà, ẹ káàbọ̀ sà. Ẹ sà.
Ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ sà.
Nítorí pé ètò yẹn mi ò bá yín Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, mo bísí so kò jẹ́ mọ ẹni tó wà lórí ètò.
bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun.
Mo ṣáà ń gbọ́ tí ó dàbí pé ayé kò tọ́ ni wọ́n ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ nípa ọpọlọ yẹn náà máa fi gbé.
Bẹ́ẹ̀ni. Sọ̀rọ̀ tán Ọ̀rà sà.
Torí ọ̀rọ̀ méjì tó dá sí, ọ́n dá sọ̀rọ̀ bàbá Mohbad.
Nǹkan tá à ń gbé yẹ̀wò náà nìyẹn.
Ṣé ẹ rí bàbá Mohbad, kọ́lọ́n kó wà pẹ̀lú wọn ni.
Àmín, àmín.
Yorùbá ní pé ó ní pé igi kan kò ń dágbó ṣe.
Ìdágbó ṣe.
Kò sí béèyàn ṣe lè gbọ́ tó nílé ayé tí ò bá ti ní sọ̀pọ́tà, ó máa weak. Ṣòye yín bẹ́ẹ̀ yẹn? Òun ni Yorùbá fi ń sọ pé bájá bá lẹ́ni lẹ́yìn, ó máa pa ọ̀bọ. Ṣé ẹ̀jẹ̀ wa ni mo pé bàbá Mohbad òun ṣèyàn kan náà tó jẹ́ ọmọ ìgboro. Bàbá Mohbad kápẹ́ńtà ni, ó kàn gbági mọ́gi, kó kàngi ló mọ̀ mọ́, kó lọ ṣọ́ọ̀ṣì, kò wúye kó bóyá gbogbo ipò tó gbogbo tó ti bára ẹ̀ yìí kó ayé. Tẹ bá notice nígbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, níṣe ni bàbá Mohbad ń ṣe bí ọ̀dẹ̀.
Torí kò mọ̀ bí tó ti máa bẹ̀rẹ̀, kò mọ̀ yìí tó kàn án, gbogbo ibi tí wọ́n fi ọkọ̀ tètè lọ sí. Ó yà pẹ́pẹ́rú wò ó ní nígbà yẹn kó Mohbad kúrò nínú ilé yẹn, ibẹ̀ ló ti máa sọ fún wọn pé ó yá, ẹgbẹ́ ọlọ́pàá ọ̀pọ̀ fúnra ẹ̀pọ̀ ọlọ́pàá kó kígbe lé wọn lórí. Bọ̀ ẹni ẹlẹ́ni tó jẹ́ pé ẹjọ́ tó rí jẹ, ẹjọ́ tí ò rí jẹ, tó dẹ̀ rí gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ tó wà pẹ̀lú ọmọ yẹn, àwọn alágbára tó mọ̀ pé wọ́n lè sọ oúnjẹ àṣà tó ń fi òun sí mú, tó bó ṣe rí gbogbo wọn kò yé mọ́, òun ló ṣe hand over ẹ̀ fún àwọn tó yá ẹ tiẹ̀ yá ẹ ṣáà tiẹ̀ wá lọ sí òun ò lè fojú rí ọmọ òun gba ilé gba ilé. Ká ní pẹ̀lú ọgbọ́n àtìmọ̀ àtòyè tó ní ń sìn ló ní nígbà yẹn ni ẹ̀bá ti má rí bó ṣe rí ẹni ìyà ò bá tó ń pe rẹ̀ ní ọkùnrin. The only thing náà ni pé àwọn wọn á túbọ̀ máa gbà á mọ̀ràn, kò ń ṣe àwọn aráàta, most especially ṣèbí kí social media tó dé, tó bá ní nǹkan tó ṣẹlẹ̀, definitely téèyàn bá ti ní lọ́ọ̀yà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà wà tó yẹ pé wọ́n ní ìmọ̀ àti òye bọ̀ wọ́n á wò wọn kì í ṣe wọn ò tí ì ní òye yẹn tó. Ẹ jẹ́ kí n gba èèyàn tó jẹ́ wípé nǹkan tó dídì lọ fúnre tó dẹ̀ mọ̀ ń pa ẹ̀ títí tó fi di SAN. So bàbá Mohbad ò ní anybody validation, kò jẹ́ kó tiẹ̀ máa lọ sórí ìlà mọ́. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, eléyìí tó ti ṣe yẹn ti tó, kó wà pẹ̀lú lọ́ọ̀yà àwọn yẹn. Tó bá dẹ̀ léèyàn tó fẹ́ bá wọn sọ̀rọ̀ ní gbogbo àwọn blogger tó ń sọ̀rọ̀ báyìí, ní tèmi tèmi rí ni mi rí tẹlomi o. Ẹyọ ẹnìkan tí mo rí tí o ti compromise òun ni Bukky Jesse, torí mo máa ń follow program ẹ̀bọ̀, mi ò ń pèsè any program ju program kí e ṣe jù yìí lọ. Mi ò pèsè program kankan ní láyé mi, bọ̀ mo rí mọ̀ pé ó fi inú àti ọkàn ó fi ń tẹ̀lé bàbá yẹn. Mo wá ìmọ̀ ní ó ní blogger kankan tó sọ̀rọ̀, mo ti gbàgbé orúkọ woman yẹn. Ah, ó ní òun mọ̀ bí tí Bukky Jesse ti rí energy tó, ó ní òun máa ń rẹ̀ ń pé irú èèyàn wo leléyìí, èèyàn tí blogger rẹ̀ ẹni tí mo dẹ̀ ń sọ inú blogger obìnrin woman yẹn máa ń sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀ báyìí, mo ti gbàgbé orúkọ ẹ̀. Èèyàn tó lágbára tó ó wà lamẹ́ríkà ń bí, tó lọ́gbọ́n, tó ní màá tó yé ni, tó ti lè gbé oríyìn fún Bukky Jesse, tá a dẹ̀ rí gbogbo igbá tó ń ṣímọ́ everybody lórí, wọn gbowó wọn gbowó tí kò kan Bukky Jesse lára. Ó yẹ kí a mọ̀ pé Ọlọ́run náà ló ń lo Bukky Jesse fún Mohbad. So bàbá Mohbad ò ní any validation from anybody, kókò wà lórí ọwọ́ ẹ̀, ó dẹ̀ máa follow legal procedure. Tó bá pé ó fẹ́ kí blogger mọ̀, kó jẹ́ kí Bukky Jesse yẹn mọ̀ ní ti àyè ibẹ̀ yẹn nìyẹn. Ẹ má yẹ ká blame arákùnrin yẹn fún nǹkan kó, torí inexperience ni ó, inexperienced man ni. Kò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ó ṣòwò. Ẹ rí mọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ wú ọmọ yẹn, tó ti rí àwọn backup àwọn èèyàn, ẹ rí mọ̀ pé fúnra ẹ̀gbọ́n wọn á sọ̀rọ̀ táwọn èèyàn wá wọ́n bá ṣé màmí tiẹ̀ lọ́pọlọ bíi eléyìí tẹ́lẹ̀, because a little support torí yẹn, ó ti wá wà bold, wọ́n ti boost morale ẹ̀, wọ́n ti boost ego ẹ̀, wọ́n ti wò pé ah, òun ni wọ́n fi sọ pé èèyàn ló ń sanwó So ń sìn, ẹ má yẹ ká jẹ́ kó oríṣiríṣi, ẹ má yẹ ká máa jẹ́ kó oríṣiríṣi èèyàn gbé káàkiri.
ló sanwó yẹn, bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí ọ̀rọ̀ Nàìjíríà tí mo tún gbọ́ tó ń sọ pé máa tó ṣẹ̀ṣẹ̀ kú yìí ní àmì yìí kìnìkan kìnìkan?
Bẹ́ẹ̀ ni, Tàrí.
Ẹ jẹ́ sọ kọ̀ọ̀kan fún yín. Àyè ṣé ẹ rí Nàìjíríà tó o bá ti ṣara wọn, wọ́n máa pa ẹ́ o. Tó o bá ti ń bá wọn jẹ léréwé, tẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ ń mu, tẹ́jọ́ ń mu ẹ̀jẹ̀, tẹ́jọ́ ń fi èèyàn ṣe gbogbo níṣu àtẹ́jọ́ ń ṣe gbogbo ẹ̀, wọ́n máa pa ẹ́ o, torí àwọn afẹ́mọ̀rú agbára tó ń lò. Tó bá ti gbé ẹ̀yẹ̀wò pé àti àgbègbè pé eléyìí kò dẹ̀ follow wa, wọ́n gbà kéèyàn 20 kú torí tiwọ nìkan. So kí lẹ̀ ń sọ? Òun mo fi sọ pé tá a bá sọ pé Nàìjíríà máa dá, ẹ jẹ́ ká wẹ ọwọ́, ká yọ ọwọ́ kúrò ń bẹ̀. Ṣèbí èèyàn mú ibìkan lákòó ó ṣe pé Nàìjíríà ni ò dáa. Ilẹ̀ tó jẹ́ wípé ó ń so fún wàrà àti fún oyin, tó kún fún wàrà àti fún oyin, tí ẹ̀ ní fi nǹkan kan, ẹ̀ ní fi anything sí, tó ẹ̀ ní fagílẹ̀, ẹ̀ ní fi nǹkan kan sí, ó ń so kòkò, ó ń so obì. Gbogbo Nàìjíríà dá. Nàìjíríà ìbò èmi, Hurricane Sandy ọ̀la, tornado ọ̀túnla, kínní kan kò sí, gbogbo ẹ̀ ní Nàìjíríà tọ́lọ́ dá wa sí bọ̀. Àwa èèyàn nú ẹ̀ la burú, àwa èèyàn nú ẹ̀, àwa la burú. Láti inú ilé ẹnì kọ̀ọ̀kan ni ìbàjẹ́ yẹn dẹ̀ ti wá. Ṣé ẹ̀yin fúnra yẹn kì í notice pé èèyàn tọ́lọ́ tó bá ń dá lójú ní nínú family làwọn family máa hate jù ni?
Bẹ́ẹ̀ni.
Ẹni tọ́lọ̀ bá ti ń dá lójú nínú ẹbí, tóṣò ló ń fún wọn lóúnjẹ, tóṣò lọ́lọ́run lò fún wọn láti wọ ẹ̀kọ́jú wọn nù, tóṣò lọ́lọ́run lò fún wọn láti pa ẹ̀gbọ́n ara wọn rẹ́, òun ló máa hate jù. Ṣùgbọ́n ẹni tó bá wá ti lọ sùn lé, wọ́n á ríru ẹni yẹn pa. Ẹni tí ò bá ti sùn lé, Tó mọ̀ pé àwọn wọ̀nyí ò fẹ́ràn mi, owó ọwọ́ mi náà fẹ́ràn, ọpọlọ ló ń lò, òun náà á máa bá wọn ta pẹ̀lú ọpọlọ. Tó bá ní àánú òun ò ní, á jìnnà sí wọn. Ṣùgbọ́n ẹlòmíì á wò pé ìfẹ́ tóun ní sí wọn náà ní sóun, á sùn lé wọn, wọ́n á dẹ̀ get rid of it. Wọ́n á get rid of it. So ẹ jẹ́ ká máa kọ́gbọ́n nínú gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, nínú gbogbo nǹkan tá a bá ń gbọ́. Ẹ má kàn jẹ́ ká máa kọ etí ikú sí i, ẹ má kàn jẹ́ ká máa wò ó pé àwọn ló mọ̀. Tó bá rò pé kò ní kọ́ ẹ, tó bá lọ kàn ẹ́ kọ́, tó bá sọ pé ẹ̀ṣẹ̀ báwọn ni àwọn ni. Tó ọ̀rọ̀ Nàìjíríà yìí sà, ẹnikẹ́ni tó bá mọ̀ pé òun fẹ́ ní kankan ṣe nínú Nàìjíríà, bó ṣe kó fẹ́ kúrò ní òyìnbó lọ invest síbẹ̀ ni, ready àti business lọ sí Nàìjà. O rò pé bóyá ọpọlọ tó ń lò nílùú òyìnbó jẹ́ pé wọn ò rí ẹ, pé ṣèbí tó bá ti ń san tax ẹ tó dẹ̀ ń ṣe normal thing. Nàìjà ò rí bẹ́ẹ̀ o. Mò ń sọ fún gbogbo ẹ̀ tó bá wà ń lu òyìnbó, kẹ́ ẹ tó relocate lọ Nàìjà pé fẹ́ lọ ṣe business, ẹ rò dáadáa o. Àdúgbò tó wà, wọ́n á bẹ̀ fà á. Ẹ business tó ń ṣe, àwọn tó ti ń ṣe business yẹn kó tó débẹ̀, wọ́n fẹ́ mọ irú èèyàn tó jẹ́. Ibi tó ti fẹ́ gba contract, wọ́n fẹ́ mọ irú èèyàn tó jẹ́.
Àwọn ẹbí gá bẹ́ẹ̀ fà á.
Ṣe àwọn tó o bá dẹ̀ ti lè ṣe àwọn nǹkan tó ń ṣe, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àmọ́ nǹkan tá à ń sọ, wọ́n tó bá tiẹ̀ lágbára gan, èèyàn bíi 20 ń gbé ẹ, sọ pé o gbé, wàá gbé níjọ́ kan náà ni o. Ìwọ náà lù sáàdì níjọ́ kan ṣáà ni. So bó ṣe jẹ́ nìyẹn, ayé ẹ jẹ́ kéèyàn ní ìwọlé.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn làjí àwàwọ̀ gbà ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o.
Ẹ lẹ́ káàbọ̀ sórí ètò mà.
DJ Babjé, ah, ayé gbọ̀ngàn, ayé máa jì.
Ẹ káàbọ̀ mà sórí ètò.
Ayé Canadian. Ẹ kú iṣẹ́ o, ẹ kú àtàárọ̀.
Yes, ma. Iṣẹ́ nìyẹn ma.
Ẹ bá ń kí DJ Babjé àti Sisi Àdùfẹ́.
Àwa nìyẹn ma. Gbogbo wọn ń gbọ́. Gbogbo wọn ń gbọ́ mà.
Alhaji Musa àtàwọn tó wà ní studio ńbẹ̀. Mo jẹ́ kí gbogbo ilé o.
Alhaji náà ń gbọ́. Gbogbo lè ń kí yín mà.
Home and abroad.
Ẹ ṣeun mà.
Yeah, mo ní kémi náà dá sí ni.
Ẹ bá wa dá sí mà.
Ṣe rí, Ọlọ́run wà lẹ́yìn bàbá Mohbad, Ọlọ́run wà lẹ́yìn, Ọlọ́run ò fìgbà kankan fi wọ́n sílẹ̀ nítorí Ọlọ́run rí, ó rí ohun tí àwọn ayé ṣe fún wọn. Kò èèyàn ò dẹ̀ lè pa, kò dẹ̀ lè dúró tọlọ́run kó pàdánù. Bàbá yẹn dúró firm. Gbogbo oríṣiríṣi ètekéte tán bá máa gbé wá, pàbó ló máa já sí. Ọlọ́run dẹ̀ máa fi wọ́n wọ̀n ni, ó máa fi wọ́n wọ̀n. Bàbá yẹn ó dẹ̀ jẹ́yàn tó yẹ pé kì í ṣe alátẹnujẹ bíi tìyá Mohbad, kì í ṣe alátẹnujẹ. Àìmọye owó tán ti bribe ẹ̀ lọ́tún lọ́sì, left, right, center, tó turn ẹ̀ down. Ẹ tún wò tí ò mọ̀ pé ọmọ òun ó ní burúkú owó lọ́wọ́, tó pé ṣéǹjì tó bá gbé lé lọ́wọ́ ló máa gbà. So ká ti mọ̀ pé ẹ tó wà contented ni, very very contented pẹ̀lú nǹkan tọ́lọ́run bá fún un. Kò rí ti anybody rò, wọ́n mọ́ mú wálé nù bí òde mú wá dédé ara ẹ̀ ni. Òun lọ́lọ́run ṣe wà pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ máa borí ẹ̀ ni. Kò sí ṣòro, kò ṣòro, kò sí ohun tó bá máa gbé báyìí, wọ́n máa fi ṣera wọn gbẹ̀yìn ní lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Àwọn àṣànà wọ́n ń sá oríṣiríṣi, wọ́n ń sá oríṣiríṣi, wọ́n ń rán èèyàn àti bàbá bébì náà, gbogbo wọn náà lóríṣiríṣi náà ń try láti ṣàfi frustrate bàbá ẹ̀rọ dẹ̀ náà pa. Gbogbo ẹni tó bá dúró tọlọ́run kò ń jogún òfo.
Bẹ́ẹ̀ni mà.
So ẹ máa bá ń bètò lọ, mo ní kèmí náà fi input tèmi náà.
Ẹ ṣeun mọ́ mi wà mà, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun mà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Ọpọlọ tó bí. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ó dà pé ibi la máa fi àdàgbà ti apá kìíní ti ètò tòní rọ̀ sí ti current affairs. Ká máa fi apá bíi ká máa kí gbogbo ilé pátápátá ọ̀. Ẹ̀yin tí ẹ bá wa bẹ̀rẹ̀ ètò, ẹ̀yin tí ẹ bá wà lórí ètò títí di àkókò yìí, gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé pátápátá náà la kí pé ẹ ṣé o. Àtẹ̀yin tí ẹ ráyè pè wọlé la kí pé ojú òní tì yín.
Lápá bíi la mọ̀ fi àdàgbà ti current affairs ti apá kẹ́ni tí ọjọ́ òde ọjọ́ ajé la máa fi rọ̀ sí. Lórúkọ aláṣẹ àtòdarí iléeṣẹ́ QH Radio, Alhaji Quadri Hamzat, tí wọ́n bẹ̀rẹ̀ ètò, lórúkọ gbogbo iléeṣẹ́ pátápátá o, àti lórúkọ èmi náà tí mo mú ètò wá sí ìparí, orúkọ tèmi náà ni nígbà tí a ti ń dágbére lórí ètò. Ó dà, a máa fi eléyìí ṣe last caller, a máa fi eléyìí ṣe last caller. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán sá, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹ káàbọ̀ máa o.
Ayé bọ̀bọ̀, inú mi dùn láti rí yín, inú mi dẹ̀ dùn láti gbúròó yín o.
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Ẹ kújọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú ma.
Ẹ̀lẹ́ta.
Yes ma.
Ẹ Ogun tó ti ṣẹ́ ò gbérí o.
Àwa nìyẹn ma. Àmín, àmín, àmín Ọlọ́run ma.
Iná tẹ́yẹ gúnugún bá dá, orí ara wọn náà máa fi gbé. Gbogbo ẹni tó bá gbógun gbòòrò lórí yín, orí ara wọn náà máa fi rù lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, àmín ma.
Ilé iṣẹ́ UH Radio ò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín Ọlọ́run ma.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń du orí olórí, àwòdì ò ní gbé ti yín lọ. Ogun ológun ò ní ṣẹlẹ̀ yín lórí lágbára Kristi.
Àmín, àmín
Ẹ̀yin la máa lẹ máa máa wá, àwa náà la máa máa wá bá. Justice for Mohbad.
Àmín, àmín, àmín ma.
Ẹ bàbá àmọ́lẹ̀, mo kí yín o, ẹ kò fọmọ èèyàn ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á dúró tì yín o.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ ní rógun àkóbá.
Àmín, àmín.
Gbogbo ogun táyé bá gbé, orí ara wọn náà máa fi gbé. Gbogbo ọ̀tẹ̀ wọn, orí ara wọn náà máa fi rù lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Torí pé ẹ mọ ẹni tẹ́ ẹ gbà, ẹ mọ ẹni tẹ́ ẹ ń ṣe, Ọlọ́run náà á túbọ̀ dúró tì yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ má yà sọ́tún o, ẹ má yà sósì.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ṣe ń ṣe gẹ́lẹ́ ní kẹ́ ẹ ṣe máa ṣe, bàbá àmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìjà yìí tọ́lọ́run ni, Ọlọ́run á jà fún yín délẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn tó wá ń sọ wípé wọ́n ń gbé fọ́tò Jùmọ̀kẹ́ Adésànyà ọmọ Ìyábọ̀ síta, gbogbo yín pátápátá tẹ̀ ń gbèjà Jùmọ̀kẹ́, ọmọ 26 years of age, ògo ìdílé, ògo orílẹ̀-èdè, ọmọ tó jẹ́ pé tógo ẹ̀ bá bú yọjú báyẹn náà lọ, kí lẹ mọ̀ tó máa ṣọmọ tó kó àwọn bíi 15 people sínú ilé, tó ń bọ́ wọn, tó ń tọ́jú wọn, tẹ wá ní ẹnìkan wọ́n ń gbé fọ́tò ẹ̀ sí kìnní. Ṣé yẹn ló dùn yín jù ní àbọ̀mọ ọlọ́mọ tẹ́yìn náà dẹ̀bi ti yín? Nǹkan tẹ̀mí kàn fẹ́ sọ fúnrú ẹ̀yin bẹ́ẹ̀ ni pé ìṣòro tó kan bàbá àmọ́lẹ̀ á ju bẹ́ẹ̀ lọ nínú ayé yín. Ibi tí Mohbad lọ, ìlérí Olúwa ọmọ alọ́ba, ọmọ yín náà àdébẹ̀ kẹ́ bá mọ bó ṣe ń rí lára.
Àmín.
Ìyẹn bẹ́ẹ̀, Ọlọ́run kan.
Bẹ́ẹ̀ni.
Mo wá fẹ́ tún dá sí ọ̀rọ̀ Kàrímọ́. Màmá wa ìyálóde, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí jọ́ yẹn mo wà nù program, mo rí i pé inú bí yín gan, ìtara abiyamọ mú yín, àjò abiyamọ mú yín. Bó ṣe yẹ ká ẹ ṣe lẹ ṣe ṣe yẹn. Ẹ wá ní sùúrù, ẹ fi yèdénú. Mo sọ lórí program ìjọ kan, mo ní ẹ̀mí mímọ́ Ọlọ́run á túbọ̀ máa gbá wọn nínú, á kí ọwọ́ bọ̀ wọ́n lọ́fun.
Àmín.
Gbogbo nǹkan tí Kàrímọ́ sọ, ẹ jẹ́ ká máa dè é, ẹ jẹ́ ká máa dè é. Ìjọ kan ẹ̀mí Ọlọ́run á wọnú ẹ̀, Ọlọ́run á gbá wọn nínú, á tọwọ́ bọ̀ wọ́n lọ́nà fún nǹkan tó jẹ́ kókó, kò ní mọ̀gbà tó máa tọ́ síta.
Àmín. Àmín, àmín.
Tó ti yé yín?
Àgbọ́yé mà.
Ìyálóde, ẹ fi yèdénú, ṣe ti gbọ́? Ọlọ́run á ja ìjà yìí.
Àmín, àmín.
Àwa máa sọ fọ́lọ́run pé Ọlọ́run àmàràn iṣẹ́ tó tó báyìí.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run á gba gbogbo ògo.
Àmín Ọlọ́run.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín Ọlọ́run.
Gbogbo àwọn tó dẹ̀ wà lókè tí wọ́n sọ wípé ìdájọ́ òdodo ò ní wáyé, ọ̀run á já wọn bọ́.
Àmín, àmín, àmín.
Gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí ṣojú, tí wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀, mórímù tán fẹ́ sọ̀rọ̀, ìdájọ́ Ọlọ́run ń bọ̀ lórí ọmọ aláìgbọràn. Gbogbo yín lẹ máa káṣá, lẹ máa forí káṣá ìbínú Ọlọ́run.
Kánmọ́kánmọ́ ni, àmín.
Àti ẹnìkan tó sọ wípé wọ́n máa kú lálẹ́ yìí, wọ́n máa pa Mohbad lálẹ́ yìí, tó ò bọ́ ta, tó o mọ òtítọ́, tó fẹ́ bọ́ ta, gbogbo àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ yójú ẹ̀, gbogbo àwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ń hun jọ láti jẹ́ kí wọ́n mú ikú òjijì bá ọmọ yìí, gbogbo yín, ìdájọ́ gbígbóná Ọlọ́run á dé bá yín lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Gbogbo ẹ̀yin ìjọba, ẹ̀yin ọba, ẹ dẹ̀ ń wò, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ah, ó mà ṣe o. Bí ọwọ́ aago bá ṣe yí padà ni, Ní ayé ìgbà yẹn, bí a ṣe gbọ́ nínú ìtàn, wọ́n ní àwọn ọ̀rọ̀ tó bá lọ́jú pọ̀, wọ́n á kó lọ sáàfin, wọ́n á yanjú ẹ̀. Ẹni tó yẹ kán dá lẹ́bi, ẹni tó yẹ kán foròkùlé kúrò nígboro, ẹni tó yẹ kán rọ̀ lóyè, gbogbo ẹ̀ ni wọ́n máa ṣe. Gbogbo yẹn lajúlẹ̀ kọ̀ǹtàkọ́ńtà, àti tó ń kóyàwó jọ, àti tó ń wọ sneaker sórí agbádá, àtẹlẹ́yìí tó jẹ́ cocaine kínní, à wọ́n ti ní a má sọ bẹ́ẹ̀, àtẹlẹ́yìí tó jọ̀gá 419, gbogbo yín wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọmọ kékeré, ẹgbẹ́ ọmọ yín, ẹgbẹ́ àbúrò yín, ẹgbẹ́ ọmọ ọmọ yín kú, ẹ ò dìde, ẹ kàn tí ẹ wá lọ sórí íńtánẹ́ẹ̀tì kẹ́ ẹ bá bàbá yẹn kẹ́dùn, ẹ tí ẹ wá ṣe ìpàdé tẹ̀ kó tó kẹ́ ní à irú eléyìí yóò ṣẹlẹ̀, kí ló dé? Ẹ̀yin olórí wa, kí lẹ̀ ń wò nígbà tó jẹ́ pé ibi tó ga lẹ́yìn náà ń lọ, tẹ́ ẹ lọ ń fi portfolio gbowó? Ẹ ti jẹ́ dòdò, ẹ̀ lè sòdò. Ìgbà míì wà, gbogbo àwa bíi amọ̀ tá àti ẹ̀mọ́ bá yẹn rí omi ẹ̀kún àgbọ̀n wá, especially èmi, máa jí lóru, màá ní, "Ọlọ́run, kí lẹ̀ ṣe ọmọdé yìí? Àbí bàbá yìí ló ṣẹ̀ ni?" Tẹ́ fi wá wò pé ah, ikú tó tọ́ sọ́mọ yìí, ikú ló tọ́ sọ́mọ yìí, Olúwa, kí ló ṣẹlẹ̀? Ìgbà míì màá kàn lajúlẹ̀ lórí program, ẹ máa bá program lọ́mí ní lè sọ̀rọ̀, ìpẹ̀kun ojú ìpẹ̀kun á mú mi torá bí amọ̀ ni gbogbo wa, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn màmá màmá àtàwọn tó jẹ́ pé silent watcher, silent listener, wọ́n fojoojúmọ́ gbàdúrà, wọ́n fojoojúmọ́ gbà àwẹ̀. Well, èmi mọ̀ wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí ogún bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Ọlọ́run á gba gbogbo ògo, ìdájọ́ òdodo á dìde ní agbára Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ọ̀run. Bàbá Mohbad, bàbá àmọ́lẹ̀, mi ìfẹ́ pè yín bàbá Mohbad, torí ọmọ yẹn nígbà ayé ẹ̀, ó ń sọ wípé ẹ má pè òun ní Mohbad lójú bàbá òun. Bàbá àmọ́lẹ̀, ẹ ṣe ọkàn akin o, ẹ dúró ti rí ìjà yìí tọlọ́run ni. Ọlọ́run á jà fún yín, ogun ò ní borí yín lágbára Ọlọ́run. Ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ṣé wáìn mi ni o? Stop ṣe bẹ́ẹ̀ kọ́dí táwọn yọ. Kọ́dí yìí táwọn yọ. Kọ́dí yìí táwọn yọ. A ní kọ́dí.
Lápá abílà máa fi àdàgbẹ́ ètò ti apá kìíní ti current affairs rọ̀ sí. Ẹ má dìde ń bẹ̀, ẹ má yí kúrò ń bẹ̀, ẹ máa gbádùn orin lọ́lọ́kan òjọ̀ kan lọ. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àti lórúkọ tèmínà tí màmí ètò parí ní apá àti bí yìí, Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tí gbogbo ẹ mọ̀ sí ayé bọ̀bọ̀. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé ní apá kejì ti ètò current affairs, ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Ṣé wá ká báyìí polówó tẹ̀ bá.